Lọ́kọ̀ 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 yé. Ìtura ìfẹ́ mi dà o, ọkàn mi ń porúurú, níbo ló wà o? Why you have to leave me without a trace? A pain that is inside my heart I can't erase. Gbogbo àwọn ọ̀rẹ́ mi fi mi ṣe yẹ̀yẹ́, àwọn ará àdúgbò ń pè mí lọ́dẹ̀.
Ah, mo wà okay o, ṣé gan o. In fact, mo ṣẹ̀ṣẹ̀ gbà pé àjùmọ̀bí ò kọ́ tàánú ni. Ẹni tí orí bá rán sí ni ló máa ń ṣe ni lóore. Mo really appreciate oore ṣe o ṣe fún mi yìí o. Ṣé pé mi náà travel láyé mi?
Aṣọ ọ̀rẹ́ ìsìn ọ̀rẹ́ tipẹ́tipẹ́ ni.
Ah.
Nǹkan tí ọba nǹkan tó pè lọ́rẹ̀ẹ́ ni ká wà fúnra wa.
Bẹ́ẹ̀ ni.
Eléyìí ò wá pọ̀jù, aya mi.
Ah ah, mummy, pọ̀jù kẹ̀.
Ṣé ẹ mọ̀ pé ẹni tó bá gún èlùbọ́ dáadáa, tó bá jẹ àkàṣù àmàlà mẹ́fà, ah ah, ó tó torí ẹ mọ̀ pé ẹ ti ṣe nídìí pẹ̀pẹ̀ lórí dandan kẹjẹ nídìí ẹ̀.
Ẹ ṣe, aya mi ìdílẹ̀kẹ̀. Àwa la máa lo igbó pẹ́pẹ́pẹ́.
O ṣeun, o kú àìgbàgbé. Ah, á dára fún ẹ, á dára fún ẹ. Irúgbìn ló ń fún yìí o, wàá wá jèrè, wàá fèrè jẹ̀kọ, tí ò ní díbàjẹ́, ò ní pòfo, á bára wa pẹ́ o. Ò ṣe kárí, mo dúpẹ́ o.
Ẹ̀fọ́ níṣà ẹ mọ̀nà kitchen àbálejò lẹ jẹ́ níbà.
Lọ dáná fún ìyàwó ẹ náà.
Ẹ má worry, tọkọ mi bá dé, máa sọ pé ìṣẹ̀lẹ̀ fi pa mí, ẹ má rí.
Wàhálà ẹ lọ sí i. Ẹ fata sí dáadáa o.
Tẹ̀lé lọ. Tẹ̀lé sí kitchen, tẹ̀lé lọ náà.
Ẹ wo mummy.
Wo ọ̀rẹ́, ọ̀rẹ́ mi sọ, èmi náà sọ onítọ̀hún á padà fún ọ̀gbẹ́ni o, because ẹ̀yin oníṣẹ́ oṣù yìí, owó aláàárọ̀ yẹn á pé ọ̀gá ta ọ̀gá ọ̀tà, kò sí nǹkan tó kàn yín bẹ̀.
Tùmí, gbàgbé yẹn. Kò sẹ́ni tọ́rọ̀ ìlú yìí ó kàn. Honestly, àtoníṣẹ́ oṣù o, àtoníṣẹ́ ọwọ́ o, àtoníṣòwò o, gbogbo wa ló jọ kan. Ah, àfi kọ́lọ́run kó ṣàánú wa mà ní. Everybody ló máa ń kígbe kiri. Àwọn ọlọ́jà gan ń complain. Ọlọ́run á máa ṣọ́ wa.
Ọlọ́run á dẹ̀ ṣọ́ wa dé.
Oṣù tó sì kọjá yìí, ìlàjì àwọn èèyàn náà dà lẹ́ni bank.
Ẹ̀ẹ́n, kí ló náà ṣe?
Kí náà fẹ́ ṣe? Wọ́n ṣẹ́. When the expenditure is greater than the income, there is bound to be net loss. Kí ló dẹ̀ kù? Tọ́n bá fi lè dá àwọn èèyàn lẹ̀ bẹ́ẹ̀ yẹn, ọrùn máa wọ bank, àwọn fúnra wọn á go bankrupt. So.
Pẹ́ gbogbo nǹkan tó dálẹ̀ yẹn, o mọ̀ pé kò yé mi. Èmi ò mọ̀jú wig àti makeup lọ, ṣùgbọ́n a dúpẹ́ pé kò dọ́dọ̀ tiẹ̀ dẹ̀ ní dọ́dọ̀ tiwa lágbára Ọlọ́run.
Àmín, àmín. Ó jẹ́ gbé yẹn ti sẹ́gbẹ̀ẹ́ kan jàre. Ẹ̀hẹ́n. Báwo dẹ̀ ni preparation wedding ọmọ afẹ́?
Ọmọ afẹ́ mi.
Ayọ̀mídé.
Ayọ̀mídé fẹ́ ṣèyàwó? Bá mi sọ̀rọ̀.
Dúró ná. Kì í ṣe pé bóyá ó dìídì pè mí náà lórí fóònù pé bóyá òun fẹ́ ṣèyàwó. Aṣọ tó mú fún ìyàwó, ọ̀dọ̀ àǹtí ló ti mú. So ó kọ̀ kẹ́ ń gbé kí bóun sọ fún àǹtí wípé so bẹ́ẹ̀ mi ṣe mọ̀ nìyẹn. Mo ṣọ́ọ̀bù ṣì máa sọ fún ẹ. Apparently bóyá kò tí ì get her together.
Ayọ̀mídé fẹ́ ṣèyàwó, ẹnu ẹmu wa ti ń gbọ́. Ẹ̀yin ìyàwó ní mẹ́ni o, Ọlọ́run adé mọ́jọ́rú. Ẹ kú palẹ̀mọ́.
Mi ó ti máa ń ka nǹkan kún jù. Mo ti ṣàlàyé fún ẹ sí pé kì í ṣe pé ó dìídì pè mí pé à mo fẹ́ ṣèyàwó.
Kí ni mo wá sọ? Mo lẹ́ni.
Mo fẹ́ máa ṣọlọ́dọ̀ àǹtí ni.
Kò sí wàhálà, ẹ̀yin ìyàwó ní mẹ́ni.
Àfẹnumọ́jà jẹ́.
A kò sí.
Ó dẹ̀ mú ẹ.
Gàgàn.
Ó ga.
Ẹ káàbọ̀. Nǹkan tá a rán ẹ̀dà.
Wọ́n ní POS àwọn òṣìṣẹ́ ni mà.
Ok, so tí POS ò bá ṣiṣẹ́, kò sí ATM gallery kankan around here tó ti lè lọ withdraw owó?
Ah, mi ò mọ PIN ATM gallery wọn ni mà.
Ọ̀rẹ́ mi.
Ṣé o rí pé o stupid ṣá? Ṣé kìí ṣe PIN tó máa fi lo POS náà ló máa fi withdraw owó lẹ́nu ATM ni?
Bá mi gbé ATM card mi lọ́jọ́ kọjá rẹ̀, ọmọ wo kò sí pizza fún ẹ lẹ́nu.
Kúndé tí náà wọlé tẹ̀ máa ń gbà.
Ṣé ó sọ pé ó fẹ́ máa dọ̀rọ̀ bọ̀ sí mi lọ́rùn ni? Má worry, jẹ́ kí n ra green tea. Ṣó fẹ́ green tea?
Ọmọ yìí stupid gan ṣá.
Ó fẹ́ green tea.
Ọba tí wọ́n lè lẹ́yìn mo máa ń rán lọ nàá. Kẹ́mi, ṣé ìwọ lè lọ́gbà tó fẹ́ rányàn ni? Òun ṣe kí ni?
Ṣó lè tó tó báyìí ni? Má kanra mọ́mọ́ fún mi. Ah, kí ló dé? Màá gbé ẹ jáde. Ah, Kí ló ṣe? Ah, farabalẹ̀, oníjẹkújẹ.
Wo, ẹjọ́ ò kì í ṣẹjọ́ ara ẹni ká má mọ̀ ọ̀dà o. Kò ń ṣerú Tùmí yẹn ló yẹ kó máa gbó lẹ́nu mi pé bóyá o fẹ́ ṣèyàwó.
But ó yẹ kẹ́yìn náà trust me. Ọkàn mi fò ní. Mi ò lè mọ̀ọ́mọ̀ má sọ fún wọn.
Ọkàn ẹ̀ fò sí Tùmí bó fẹ́ ṣèyàwó. Ẹ̀yin ọmọ igan ẹ máa ń dán nǹkan o. Kò sí wàhálà, wá bó ṣe máa lọ bá tó máa lọ bẹ́ẹ̀ tó dẹ̀ máa explain things fún kó lè bá understand ẹ̀. Ó ti gbọ́?
Mo ti gbọ́ yín, ṣùgbọ́n ẹ máa ṣe mí favour kan o.
Kí tún ni?
Ẹ máa tẹ̀lé mi lọ.
Tẹ̀lé ẹ lọ? Àyẹ̀ ń já ni.
Ẹ dẹ̀ mọ̀ sister Tùmí pé wọ́n burú gan. Bó tó bá rí yín, wọ́n máa tijú yín.
Kò sí nǹkan kan tó máa ṣe fún ẹ. Wàá lọ bá nílé láàárọ̀ ni. Tó bá dẹ̀ ti débẹ̀, wàá tètè bẹ́ẹ̀. Wàá kálàyé, wàá ṣe fún pé anxiety ipò fẹ́ ṣe wedding pẹ̀lú gbogbo ẹ̀ ló jẹ́ kó escape mind ẹ̀ pé ò tí ì sọ fún. In fact, wàá sọ pé o ti ẹ̀rọ pé o ti pè é ni. Kì í ṣe gbogbo bó ṣe ń gbọ̀n yìí ni wàá ṣe lọ ṣe ń bẹ̀ o. Wàá farabalẹ̀ tí wàá fi ṣàlàyé fún ni o. And I trust her. I'm sure she will understand you too. O ti gbọ́?
Mo ti gbọ́.
Báwo dẹ̀ ní iṣẹ́ títa aṣọ wa tán?
À ń push ẹ̀.
Push kẹ̀, àwọn ọ̀rẹ́ nǹkan slay queen. Kán ra aṣọ o. Aṣọ pọ̀ ní ọjà láṣẹ kó wọlé o, kán ra aṣọ o.
Wọ́n máa ra wọn ní choice.
Wọn ò ní choice. Àwọn ló máa slay mama. Kò sí problem.
Màámi. Ah, ẹ kúlé o.
Ilé ọkọ mi. Ìrẹsì ọmọ àjùwà. Ọmọ arẹ́yẹ máma rókò, ọmọ arókò máma rẹ́yẹ. Orókò tán ẹyẹ fò.
Ẹ ṣe, ṣé wà pa? Ẹ wo, ẹ má wọrí. Ẹ jẹ́ kó máa sùn bẹ́ẹ̀.
Báwo wà níbi tó lọ?
Ẹ wo, àlàáfíà ni, ọ̀rẹ́ mi.
Pẹ̀lẹ́.
Àǹtí mi ńkọ́?
Ibo ló rò pé ó yẹ káàntì ẹ wà ní this time of the day?
Tìrántí náà
Ó wà ní studio ẹ̀.
Ṣé ní nǹkan téèyàn lè fẹnu gbá lé? Ebi ń pa mí gan.
Ọlọ́run á ṣàánú mi lórí ọ̀rọ̀ ẹ̀. Ṣé kí ni ìwọ mú bọ̀ láti ta? Ṣebí ìwọ ń bọ̀ láti ta ni? Kí ni ìwọ mú bọ̀ fẹ́mi láti ta?
Màámi, ẹ mọ̀ pé ibi iṣẹ́ mo ti ń bọ̀ náà. Ẹ ní pé ọbẹ̀ sínú fridge téèyàn kan lè.
Ó ṣe ṣebẹ̀ kọ́ ìwà lórí iṣẹ́ òun.
Ìwà ṣeun. Jẹ́ kí wọ́n sáré tẹ̀bà sí. Sáré gbé ní.
Lọ́jọ́ tí
Ah, ó lé mi débi.
Ààrẹ ibi tó ń jẹ́ sí náà.
Orí òye ìfẹ́ kúnnú.
Ẹ wò, àǹtí mi, èmi ò ní fẹ́ kẹ́ gba ọ̀rọ̀ mi sódì o. Ẹ̀yin náà wò, igi eléyìí ò dáa, àyọ̀ ń ná. Tọ̀hún ò dáa, àyọ̀ ń ná. Ọjọ́ wo gan-an lóúnjẹ máa tó jiná? A ní kẹ́ fún kẹ́kọ̀ọ́ fún yóò kan ní chance láyé yín. Ẹ wo, ẹ̀yin ṣe ọmọdé mọ́ o, bí ẹ tó pẹ́ ti ní good skin, ẹ ti ń dàgbà o.
Mi mọ̀.
Tẹ́ ẹ bá fún ọkùnrin kan ní chance láyé yín, ṣé ẹ okay fine, ẹ ní marry, ẹ fẹ́ marry mọ́.
Wàánú kò lè yí ẹ. Sórí nǹkan tí mò ń wò, vision tí mo ní, mi ì tí rẹ̀ yín tó ní rẹ̀. Ìjọ́ tí mo bá rí ọkùnrin tó wo nǹkan tí mò ń wò, tó understand me. Tẹ́ pé ibi tí mò ń lọ, you get what I'm trying to say. Ìjọ yẹn bọ̀ mo ti, mi ì lè jẹ́ kó àwọn ọkùnrin kan sọ mí di apẹ̀yàdàṣe. O àwọn ọkùnrin tó wà níta ń sìn, tẹ́ pé ìranù ni gbogbo wọn ṣe kiri.
Kí lẹ̀ ń sọ? Kí lẹ̀ ń sọ? Kí lẹ̀ ń wò? Kí lẹ̀ ń tẹ̀ ń sọ pé ẹ̀rín ibi tẹ̀ ń ṣe ọ́ báyìí? Kí lẹ̀ ń wò? Mo ń sọ tè come in. Mo ń sọ tèmi fún yín. Àkókò ò dúró fẹ́. Ah, Ayọ̀mídé, Alpha, báwo ni?
Ẹ kúrọ̀lẹ́. Àǹtí Túnmí, ẹ dẹ̀ má bínú sí mi. Mo mọ̀ pé mo ti ṣẹ̀ yín. Ẹ má bínú sí mi now. Àánú, ó dẹ̀ bá mi bẹ̀ wọ́n.
Ìwọ náà sọ pé o má bínú. Ṣé o ṣẹ̀ mí ni? O ṣẹ̀ mí náà. Mi láìkẹ́ má sọ mí di ìyá àjẹ́ o. Ah ah, ṣé bó kàn fẹ́ ṣe é mọ́ ẹyin àwọ̀ òní mẹ́ni, ṣé dandan ní kí n sọ̀rọ̀ sí i ni?
Àǹtí mi. Ọ̀rọ̀ yìí àbí mi? Wọ́n lẹ́ ń bẹ̀ yẹn tún yọ ẹ̀ ń yọ. Ọ̀rọ̀ yín dàbí ọ̀rọ̀ òkòbó tó ń já sí kòmó ní kòmó. Ṣé mo pa ìlójútì ni? Yá! Àwa ń bẹ̀ yín, à ń bẹ̀ yín, ẹ̀ ń ránṣan, ẹ̀ ń ránṣan. Ta ló yẹ kán dá lọ́rọ̀ lẹ́kọ̀ọ́ ní no, no, it's okay, don't worry, it's one of those things. Náà là ń bá yín sọ yẹn. Àánú yóò ṣe. Ní kí ni má pòrúkọ mi? Bẹ́ẹ̀gì ni Benjamin, ṣé èwo lórúkọ mi tó ń pè? Àní ká báyàn sòótọ́ ọ̀rọ̀. Àǹtí mi, àǹtí mi, ah, ojú ò tì yín o. Wàláhì ojú ò tì yín.
Kò dẹ̀ mi bá yín lẹ́jọ́, màámi mo máa bá sọ̀rọ̀, kán bá yín sọ̀rọ̀. Àwa ń bẹ̀ yín lẹ́yìn náà ṣe bí Van Damme, lè ń ṣọ́ ara yín, lè ń ṣọ́ ara yín.
Bẹ́ẹ̀ni ẹ sáhùn alásọ̀tán ọ̀rọ̀. Ah, ah. Ẹ̀gbọ́n ẹ̀ ló jókòó bíbá ẹ ló ń bẹnu àtẹ́lù bẹ́ẹ̀ yẹn. Ṣé tó will you shut up? Ẹ o ti marry and so what? O fi ipò ti arrive. O ti kọjá ẹni téèyàn lè bá wí. Ìwọ ni mo rí bá wí. Ìṣòro ẹ kò gbà kó fún ní ìgbanu níbi tó ti gbé dà.
Lọ́jọ́ wo?
Lọ́jọ́ òwò di aka.
O tún sọ̀rọ̀
bẹ́ẹ̀ ni kò bá get up and go and do something useful in the kitchen.
Tọrọ kókòrò.
Nonsense. Alára gbígbẹ. Wo Ayọ̀mídé, ìwọ gbàṣọ yẹn lẹ́yìn tí ẹ kò máa lọ, máa bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ṣó ti gbọ́? Ó káre. Ọlọ́run àmọ́jọ́rò o.
Ẹ ṣé, mọ́mí.
No problems. Àní máa bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Sis, máa pè yín lọ́la.
Ẹ máa bára yín sọ̀rọ̀ pẹ̀lẹ́ ọkọ mi. Ọlọ́run àmọ́jọ́rò. A ṣe yín lọ́rẹ̀ẹ́ ara yín kalẹ̀ o. Ǹlẹ́.
Ṣé bó gbó ṣe
Gbẹgbẹgbẹgbẹ àìsàn òpònú ni ẹ aláìlérò. Kí ló fẹ́ ṣe sí i? Òótọ́ ọ̀rọ̀ ló ń bẹ́ẹ̀ sọ yẹn, òótọ́ ọ̀rọ̀ bí ìsọkúsọ. Tó bá jẹ́ pé ìwọ lórí tó ń rò rárá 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 ni, ṣó yẹ kó bínú? Ṣó yẹ kó tún sọ̀rọ̀? Wọ́n wá ń bẹ̀ ẹ́, ó wá sọ̀rọ̀ ẹ̀ dùn ìṣàkúnlẹ̀ bó wá ń ṣàkóso ẹ̀ di ṣọ̀ngọ́. Wọn ò sọ fún wọ, wọn ò sọ fún ẹ. Ẹ lọ sọ̀rọ̀ mẹ́ta tọ́dẹ̀ ń sùn kó ronú ẹ̀ dáadáa. Ọmọ kékeré yẹn ó fẹ́ ṣe wedding. Tó bá jẹ́ pé wọ́n ti mú invite lọ́ba ni, wọn ò ní gbàgbé ẹ̀, wọn ọkàn wọn ò ní fò ẹ̀ nígbà tó fẹ́ ṣe tiẹ̀. Ṣáàbẹ̀ mi gbọ́ ọmọ tèmi.
Ẹ gbà, ẹ ṣé, ẹ ti sọ̀rọ̀ sí mi, ẹ̀ta ọmọ yín, ẹ gang up against me. Kò sí wàhálà.
Lọ́wọ́ wá wọ̀rọ̀ Kí ló rí tán rí?
kan tí mo rí ẹ rí, ẹ má worry.
Kí ló rí tán rí?
Má wà alright last last.
Lórí pọ́mọ ọlọ́mọ fẹ́ ṣe wedding, ìwọ náà lọ múyàn wálé. Oníranù aláìní kan ṣe tó ń dájọ́ súná.
Tọ́lá, mi ní interest nínú bọ̀bọ̀ yẹn sẹ́. Mi ò kọ́ like bọ̀bọ̀ yẹn. He's not the type of guy that I don't want. Okay, mo ti gbọ́. Ṣùgbọ́n tó bá mọ̀ pé o ti gba any gift lọ́wọ́ ẹ̀, bá mi dá padà because ó kàn ṣe sàárà ni, mi ní interest. Ó dẹ̀ mọ̀ mí. Tọ́lá, stop, mi like ẹ, stop. I don't like that guy for anything. Mi ò ní nǹkan kan tí mo fẹ́ fi ṣe. Tọ́lá, jọ̀ọ́, hold on. Má pè é padà, hold on.
Bọ́lájí ni. Bọ́lájí ni.
Ta ló ń jẹ́ bẹ́ẹ̀?
Ah, Bọ̀dá Bọ́lájí.
Ta ló ń jẹ́ bẹ́ẹ̀?
Ah, are you asking me? No, to call pé pick.
Hello. Jọ, kí ló dé gangan náà? Ṣọ́ọ̀bì sórí mẹ́jà, mo ní mi ò ṣe. Ah ah, ṣọ́ọ̀gbọ̀n ilé mi ni. Wọ́n máa pọ̀ rẹ́, wọ́n máa pe family mi, kí ló dé? Ó ti fẹ́ mi ni. Don't call my sister or my friends again. What is your problem?
Call me, call me, call me.
Will you shut up your mouth? Don't call me again. I'm not interested. Ah ah, ọmọ pọ̀ ń gbòòrò now. Kúrò lórí fóònù fún mi jàre, kó get off.
Is it even your phone to start with it? Hello, má pè yín, má pè yín, ẹ má bínú, ẹ má bínú, wọn ti jẹun ni. Kí ló ṣe yín tẹ́ máa ṣe báyìí náà? Ah! Ó ti ṣe máa ṣe báyìí. Ẹ kò dé pariwo mọ́mọ́ ẹ embarrass yín, ẹ tún embarrass mi. Kí ni gbogbo nonsense yìí náà?
Pé gbogbo ẹnu ẹ sọ̀hún jàre, kí ló ṣe yẹ? Àánú, firstly, mi mà kí n ṣe ẹgbẹ́ ẹ. Lẹ́jọ́jọ́ ìtorí pé mo ti ń dákẹ́ fún ẹ. Má ever tún bí gbé irú kọ báyìí fún mi mọ́. Mo sọ pé kó bá mi lọ sí Tinder, kó bá mi wá date ni.
Àwọn kọ́ ló pè mí ní, ṣé mo pè wọ́n ni?
Tó bá ìjọ tó bá tún ti gbé nọ́mbà tó gbé wá fún mi, àánú, mo máa wo ojú ẹ̀.
Kí n má pick call.
Dákẹ́ láìjọ́ rẹ̀, mo máa wo ojú ẹ̀. Kí ló dé gan-an? Ẹ fi mí lẹ̀, mo ní mi ò fẹ́. Ah, mi ò fẹ́, má frustrate mi, kí ló dé?
Ó ti ṣe máa ṣe báyìí náà. Ó ti ṣe máa ṣe báyìí náà ni wọ́n bá yín sọ̀rọ̀, máa pariwo, máa pariwo, máa ká gidi borí. Ṣé kò tẹ̀ ṣe ní sí ṣó make sense? Àánú yóò ṣe mí.
Àwọn family ọkọ ẹ ló ń ká gidi gbòòrí.
Èmi family ọkọ mi.
Tó bá ti yá ẹ kó bọ́tà nu yàrá mi.
Ó dà mí jáde.
Ó dà dúró. Sórí bẹ́ẹ̀ ibi etí bẹ́ẹ̀dì mi yẹn, mo ní ìdálága dúró ná. Ṣó ti yẹ? Dúró síbẹ̀.
A ní máa ṣe mí o, a ní máa ṣe mí àǹtí mi. Bọ́dá ìdè lówó.
Orí ẹ bọ́ fọ́. Àtẹnujẹ yìí náà ló pa ẹ́. Orí ẹ bọ́tà bọ́tà kúrò ní yàrá mi. Dìde.
Ah, wọ́n láwọn ti gẹ́ẹ̀tì. Wọ́n ti gẹ́ẹ̀tì.
Wo, sórí pé kékeré ló wà ń bíbá ńlá ló sáré má ta price eléfẹ́lẹ́ yìí o. Èló ni mò ń tà? 2,500, 5,000.
Má bọ̀jà jẹ́ fún mi náà, 15,000 ní ńlá orí pé kékeré ní ńlá lélẹ̀. Mi ì like ẹ̀. Ṣó ti tó tán? Mélòó ló wà ńbẹ̀? Ó yá, ó yá. Ah. 16. Kó mẹ́rin inú ẹ̀. African Barbie bọ̀ wá gbà lọ́wọ́ ẹ̀. Kókó wọ yàrá. Ká àwọn earrings yẹn fún mi. Ká wọ́n. Ok. Mélòó ni kí ó ṣe díẹ̀díẹ̀? 10. Ok. Gbà lọ́wọ́ mi. Ká àwọn tó wà lọ́wọ́ yẹn. Adéwálé. Kójọkójọ, má bínú. I'm sorry.
Àbá, àbá. Mo understand now. Ìdí iṣẹ́ ńlá tí mo ní lọ́lẹ̀.
Àbí?
Ó yé mi. Èmi náà kàn ní nǹkan yọjú sí ẹ náà ni.
Bẹ́ẹ̀ni, time to the why wrong. Jọ̀ọ́ má bínú torí mo fẹ́ jáde gan sí, I'm very busy. Mi àti kan náà mọ́ mi, mo fẹ́ lọ ṣiṣẹ́ kan níta.
Ẹ dábẹ́, ó dábẹ́. Ó yé mi náà. Bóyá màá pè ẹ́ kí ọjọ́ ìní tó lọ.
Kò sí wàhálà.
Jẹ́ kí n ti máa lọ tì mí.
Okay, kò sí wàhálà.
Ṣègùn.
Yes. Mi ní lè sìn. Jọ̀ọ́ má bínú.
Àbá, àbá, ó yé mi sẹ́.
All right.
Ó yá, All right.
Take care. Kò sí wàhálà. Mélòó ló wà ńbẹ̀? Jẹ́rìí yẹn. Okay. Okay, mo ń bọ̀. Àwọn wigs tí mo kó síbẹ̀ nǹkan. Mú kan nu wọn wá fún mi.
Ó ga fọkọ̀ tiẹ̀ o. Látijọ́ tó ti wà bíbá ẹ̀ kó tiẹ̀ máa lè pè mí. Látìgbà tó ti dé bíbá ẹ̀ kó tiẹ̀ kí mi pé kò wọ́n mi pẹ̀lẹ́ kù.
Ẹ má bínú, mo ṣáà sọ fún yín pé network ọ̀dọ̀ wọn ò dáa. Ìgbà míì gan tí máa ń pè kí n lọ, tí máa send message sí kò ń deliver. Not to talk of pé òun máa reply mi.
Kí ló dé tí kò lè, tí network ẹ̀ ò bá dáa, kí ló dé tí kò lè send message sí mi náà? Kó ní, "Ah, mummy ẹ ṣé o, ẹ kú àgbálẹ̀ mi, ẹ kú tọ́jú àwọn family mi o."
Màámi, same network tó fi ń send message náà fi ń call. Kò sí network ni, ẹ má bínú. Ó dà má bá a sọ̀rọ̀.
Á tó yín ti. Ah, kò ń ṣe baby ẹ ló ń ké bẹ́ẹ̀.
Ah! Ire o, ẹni tí ò irú ẹni kò mọyì ẹni. Ah! Oh, sorry. Mímí máa bímọ. Dandan ni dandan mo yọ̀ fọlọ́mọ. Ijó ọlọ́mọ àtàtà pàmbótórí bòtó. Yeah, come here. Yeah. Ah, that's my baby. Sorry, sorry. Mama is here.
Báwo ni?
We're alright. Yeah, today not quite long. Mo kàn ní kí n rest díẹ̀ ní wọn ní sitting room.
Ah, ó dà bẹ́ẹ̀, ó dà bẹ́ẹ̀. Báwo wá lọ̀rọ̀ wa? Wọ́n ṣáà níbi tí a bá roko sí, òun là ń fàbọ̀ sí.
Wà lè má jẹ́ kí n tàn ẹ́. The only thing tó lè ṣẹlẹ̀ láàárín mi àti ẹ kọjá friendship o. Ṣorí gbogbo ká máa fẹ́ra wa fífẹ́ yẹn mi ní interest really. Ọ̀rẹ́ nìkan la lè jọ máa ṣe wálé. I'm not down for that. No.
Tùmílára, ṣòre, gbogbo wa kan jọ̀rẹ́ lásán yẹn kò ṣe nǹkan tó wù mí. Tí bá sọ fún ẹ pé mo nífẹ̀ẹ́, àtúnwí òótọ́ nìyẹn, torí o ti mọ̀ yẹn fúnra rẹ. O ti mọ̀ yẹn fúnra rẹ pẹ̀lú bí mo ṣe ń ṣe sí ẹ, bí mo ṣe ń ṣe ó yẹ kó ti mọ̀. Gbọ́ mi, sórí mi ò ń ṣe ẹni tó máa ń lọ wájú lọ sẹ́yìn lórí ọ̀rọ̀, kò mọ́ mi lára. Nǹkan kan ni mo fẹ́ látọ̀dọ̀ ẹ. Kó jẹ́ ìyàwó mi. Kí èmi náà jọkọ ẹ.
Really, no. Jẹ́ ká sọ later, but really, I need to go and rest. Yeah, má bínú jọ̀ọ́. Mo ní láti lọ studio very early tomorrow morning. Ó ṣé, Mila, nice night. Ó dàbọ̀.
Ẹ́?
Ah, mummy, ẹ wò, èmi fẹ́ lọ rẹjú nìyẹn.
Ah, rẹjú bíi ti báwo? O ò ní jẹun alẹ́ sùn.
Ẹ wo mummy, mo ní láti lọ sí studio very early láàárọ̀ ọ̀la, mo ní iṣẹ́.
Ẹ wò, èmi ní láti jẹun kọ́sẹ̀ mi máa fọ́mọ lọ́mú o.
Kò burú ọkọ mi, àsùnjí. Oorun rẹ la máa sùn.
Àmín mà.
Lẹ́.
Mummy ẹ sàn. Èmi ní ìdóúnjẹ mi fọ́mọ lọ́mú.
Ẹ bọ́ sí kitchen kó lọ bù.
Ah, ah.
Bóyá tí wá síbẹ̀.
Bọ́ sí kitchen kó lọ bù ú.
Máa ṣe ìṣìyàn lálejò, ẹ rò pé ó ti kéèyàn máa breastfeed.
Torí ẹ̀ náà lọ́kọ ẹ ṣe wá jẹ ẹlẹ́m̀bí.
Kò já mi lẹ́ o, busy ni, àní tèmi ṣáà ṣe nìkan. Ẹ bá mi gbọ́mọ dání.
Lọ́mọjà kò pọ̀n.
Ah ah, lọ́mọ ọmọ yín.
Bẹ́ẹ̀ ni.
Ẹ gbọ́mọ.
Ìyẹn ló ṣe é dá ṣe fún ẹ.
Mama tí.
Bẹ́ẹ̀ ni, èmi.
Ṣé kò sí?
Kò sí láburú, mo fẹ́ rí ẹni. Ó yá, dìde jókòó.
Ó fẹ́ rí mi.
Olúwa tù mí lára ọkọ mi. Ikọ̀ ọmọ olókun ẹ̀sìn. Mo kàn fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ kékeré kan. Ṣé o believe pé mo nífẹ̀ẹ́ ṣá?
Bẹ́ẹ̀ni, mo mọ̀.
O dẹ̀ realize wípé gbogbo gbà nǹkan tó máa dùn mọ́ ẹnu, tó máa múnú ẹ̀ dùn, òun ni mo máa ń ṣe fún ẹ.
Sure, but mi understand nǹkan tẹ́ ń try láti sọ and it's late.
Ní sùúrù, ní sùúrù. Mo kàn fẹ́ bi ẹ́ ní question kan ní jàre. Kí ló wá dé tó jẹ́ pé gbogbo nǹkan tó lè bà mí nú jẹ́ láyé mi, òun ló ń fi gbogbo ojúmọ́ ayé wá káàkiri ní tiẹ̀?
Ah, mummy, irú ọ̀rọ̀ wo nìyẹn? Báwo máa ṣe máa wá nǹkan láti bà yín nínú jẹ́? I don't like this o.
Oh, you don't like it? Mo kọ́kọ́ rò pàdúrà mi ò gbà lórí ọ̀rọ̀ ẹ̀ ni. Mo rò pé òré èèyàn pé ẹ òré èèyàn kọnu sí ẹ ni, àṣàdúrà mi gbà. Àṣewọ̀ ló ń fọkùnrin ṣakọ.
So ọkùnrin, ọ̀rọ̀ àwọn ọkùnrin lẹ ń pòwe bá.
Ṣé kò tó pòwe bá ni? Dá mi lóhùn. Kọkùnrin kọ ẹnu ìfẹ́ sí ẹ, bóun fẹ́ fẹ́ ẹ, kí wọ́n ní ọ̀rẹ́ lásán ni ìwọ fẹ́ máa bá ṣe. Dúró, kí ló wà lára bọ̀bọ́ yẹn tó fi lè fẹ́ náà? Ṣé ó rọ lápá ni? Àbó rọ lẹ́sẹ̀? Àbí ó fọ́ lójú? Àbí ó wà mentally retarded? No, tell me. Ọkùnrin pẹ̀lú sí ẹ, òun fọkùnrin ṣakọ.
Kì í ṣe pé bí àmọ̀ fọkùnrin ṣàkàn. The feelings is just not there.
Then make it happen. Grow the feelings. Feeling is just like a seedling. You have to nurture it to grow. Nurture it and let it grow in the process. Because wo, jẹ́ kí n sọ fún ẹ, jẹ́ kórúkọ ẹ rò ẹ o. Kórúkọ ẹ rò ẹ, kó múnú mi dùn, kó fìtura sínú ayé mi. You're not getting any younger. Or don't you realize that? Nǹkan tí mo wá sọ fún ẹ lójú bẹ́ẹ̀ yẹn lọ, ó dàrọ̀. Ọlọ́run á jí wá rí o.
Ìtura ìfẹ́ mi dà o. Ọkàn mi ń porúurú, níbo ló wà o? Why you have to leave me without a trace?
Tí ò ní rẹ̀ ni mo rẹ̀ ọmọ yẹ pé kéèyàn má lè change. Àǹtí mi, ẹ wá, ẹ wá. Ẹ wò ó, tẹ́ ẹ bá réyàn bá yín sòótọ́ ọ̀rọ̀, ọmọ ìyá yín ni mo jẹ́, mo dẹ̀ máa bá yín sòótọ́ ọ̀rọ̀ gidi torí ilé ẹni la ti ń jókòó tó ní dòdò. Ṣé ẹ mọ̀ pé ẹ wà òkè? Ojú òde tì yín. Ọmọ yìí yàgbẹ́, ẹ fẹ́ sọ pé ẹ gbóòórùn kó yàgbẹ́, ẹ gbóòórùn kó yàgbẹ́. Ordinary pampers ẹ lè change, ẹ dẹ̀ wá nulẹ̀. Kí lẹ wá wúlò fún? Kí lẹ wá wúlò fún? Fine, a dẹ̀ ti mọ̀ pé ẹ tí ìrọ́kọ nìyẹn àbẹ́ ẹ tí ìbímọ. Ṣé fún mi tọ́lọ́run tún fi ṣe gàrí tíra yìí, ṣé kò yẹ kí n máa fi ṣe practice?
Àánú, ṣòbọ̀ pé.
Ẹ kékeré tó lọ́lọ́run, mi ò ti sọ̀rọ̀ tán. Ọmọ lè yàgbẹ́ nìyẹn, ordinary pampers ẹ lè change. Ojú òun ti yìn, ojú òun ti yìn láàárín èmi àti yín. Ṣé mo pé torí tí mi ṣe tí open Instagram page fún mi? Yeah! Torí tí máa open Instagram page, àwọn ọ̀rẹ́ mi máa mọ̀ pé mo ti ṣàbíyamọ, mo ti bímọ, ọkọ mi wà okay, mo wà okay, life tèmi ti straight, mo ti wà okay. Ẹ̀yin ọmọ àwọn dà pé white ti ń ṣe wá wọ́ báyìí. Ẹ̀ náà, tá bá jọ ń jáde báyìí, tó bá rí mi, tó bá pè mí, ah, mummy fún mi láyé pẹ̀lẹ́ ká sọ, mummy kí ló máa pè yín? Mummy kí ló máa pè yín? Mummy Zizi Bear Cosmetics, Mummy Organics by Zee. Àánú yín ṣe mí, tèmi ṣọlọ́run. Ẹ lọ wá Ṣe kan o, ẹ̀rọ wà kan ṣe kan torí tó bá yà ń tiwa lé mi sọ̀rọ̀, mo dẹ̀ sọ̀rọ̀.
Èmi ló ń bá wí báyìí.
Ìkejì yín tó wà lẹ́yìn yín.
Igi mú má jìnnà sórí àánú. Èmi ló ń sọ̀rọ̀ sí báyìí, ló ń fèbú ara bú báyìí. Kò sí wàhálà, má worry.
Alẹ́ ẹ̀ ní tí.
Àtò ẹ̀ tí.
Kì í kú ṣe èmi wà kéèyàn máa ti.
Gbogbo àwọn ọ̀rẹ́ mi fi mi ṣe yẹ̀yẹ́.
Àtò yín Ìta wọn ti máa bú yín wá, tó máa bú yín, tó máa sunkún wálé. Ẹlẹ́ stupid.
Pè mí lọ́dẹ̀. Why do you have to stay so far away from me?
Such is life.
The loneliness is killing me
Sórí ẹni agbójú òkùnlé kò jẹ́ ní àgbà. Wàá fi ṣòsùn, wàá fi para náà ni. And you know, it happens.
Èmi ni àánú bẹnu ẹ̀tẹ́ lù. Ọ̀rẹ́, ó mọ nǹkan tí mo ṣe nígbà wedding ẹ̀ náà. Ó mọye tí mo ná. You were there.
Mi, calm down. Kò sí èyí tó ṣàyè mi nínú gbogbo nǹkan tó ń sọ yìí. Gbogbo ẹ̀ ni mo mọ̀, ó dẹ̀ yé mi. Àmọ́ ṣé o rí, tó bá ní kó máa sọ lọ, wàá kàn máa ṣe règùn ni, ó dẹ̀ ní ìdẹ̀. And ọ̀rọ̀ àròkọ ló máa ń mẹ́kún àsùndá wá. So let it go, please, for your sake. O ti understand? Jẹ́ kó lọ. Pẹ̀lẹ́, ṣó ti gbọ́? Kì í dúpẹ́ ara ẹni. Ah, but to me, a kì í tóra wá bá rìn ká má tóra ẹni bá sọ òótọ́ ọ̀rọ̀. Ìgbáradẹ̀ lábúra o. Ẹnìkan kì í bú Ṣàngó lẹ́rùn. Ah, ṣé ìwọ fúnra rẹ̀ ṣó ò fẹ́ marry ni?
Tọ́lá ni mo máa marry. Ṣùgbọ́n.
Ṣùgbọ́n kí ni? Ah, hey, ó jẹ́ bẹ Ọlọ́run kọ́lọ́run bẹ́ẹ̀ mú gbogbo ṣùgbọ́n ayé ẹ̀ kúrò. Ṣùgbọ́n tó wà láyé Jábésì, ìjọba Ọlọ́run mú kúrò lè ní tẹ̀síwájú. Ó sì ń sọ ṣùgbọ́n ṣùgbọ́n ṣùgbọ́n. Ah, Ọlọ́run abẹ́ bá gbogbo ayé ẹ̀ wí o. Tó bá yẹ pé ilé ọkọ ló wà nísìn, irú ọ̀rọ̀ tá à ń sọ tó ń dùn ẹ̀ tó ń go on and on and on about it. Number one, she wouldn't have said it to you. Number two, tó bá sọ gan wàá rí bí àràbù èbú nìkan kò ní débì kankan lára ẹ̀.
Òótọ́ ló kúkú sọ. Má wàá rò. Ìwọ wá ṣé ọmọ pé kó fi primer síṣẹ́ yẹn kó tó go mọ clean that rubbish for me. Àǹtí, ẹ má bínú mà. Amúnibúni. Ẹ má bàṣẹ́ búyẹ fún yàn.
Stay so far away from me. The loneliness is killing me inside. Wá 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 ìtura ìfẹ́ wá wá ìtura ìfẹ́ wá wá wá.
Timila, how are you? Wow.
Bọ́lájí, kí ló wá ṣe ń bí?
Of course, mo wá rí ẹ ní. I came to see you.
Ṣé mo ṣàárẹ̀ ni? Ṣé mo sick ni? Bọ́lájí, kí ló ń wá? Mo sọ fún ẹ pé I'm not interested in this relationship. Kí ló dé?
But is it a crime that I came to check on you?
Don't come to check on me. I'm not interested. Kí ló dé? If you don't call Tolani, you call Anu. I don't like it.
But can't you just understand the fact that
I don't want to understand it. Má wá mi wá mọ́. Má wá lé wa mọ́.
But you're shouting.
Má wá ilé. I will shout. Má pariwo lé ẹ lórí.
Calm down.
Tó bá fẹ́ kí n embarrass ẹ, mo máa embarrass ẹ.
Oh, Oh,
Má wá lé wa mọ́. And I don't want to see you at my shop. Kí ló dé? I'm not interested. Ṣé dandan ni? Wọ́n bí sórí mẹ́ja ni. Má bá ẹ jà o. Má bá ẹ jà o. Má jẹ́ kí n disgrace ẹ. Kí ló dé? Mi gbọ́dọ̀ rí ẹlẹ́nu ọ̀nà ilé wa mọ́. Kí ló dé gan-an?
Ó dà, má bínú. Kọ fún mi. Tùmílára.
Ìtura ìfẹ́ mi Dà o.
Tùmílára.
Ó ti tọ́jọ́ mẹ́ta tá a ti sọ̀rọ̀. I'm seriously dying here to hear your voice. What is happening over there? Please let me know.
Mama tí.
Tùmílára.
Mọ́.
Tùmílára, èmi ló mọ̀ pé ẹ.
Ẹ̀ẹ̀mejì, kí ló ṣẹlẹ̀?
Ẹ̀mẹ́ta mo pè é. Yorùbá bọ̀, wọ́n ní ọmọ tó bá máa pa màálùú lẹ́yìn ikú bàbá ẹ̀, àtọjú ayé ló ti máa máa fún lómi tó rọ adìyẹ jẹ. Dúró ná, kí ni problem ẹ tó lè sọ fún mi? Jẹ́wọ́ ọ̀bùn kádà ṣòro ẹ̀. Because mi ò mọ reason to inform gbogbo rejection of suitors tó ń ṣe yìí o. Eléyìí á wá kẹnu sí ẹ, wà ní rárá, ọ̀rẹ́ ló fẹ́ bá ṣe. Ìyẹn á wá kẹnu sí ẹ pé òun fẹ́ fẹ́, wà ní rárá, ọ̀rẹ́ ló fẹ́ yàn. Dúró, irú ọ̀rẹ́ wo lajá fẹ́ bẹ́kùn ṣe ná? Àbí o ti lọ bí kán wọ́n sọ fún ẹ pé lákìrè ibo tó ní ẹni o lè dáhùn? Ok, first time, second time tí máa sọ fún ẹ kọ́ yìí, tọkọ bá kọ ni ọkọ lè yàn fẹ́.
Má torí bọ̀bọ́ kan tí ó ti ṣán lọ, tó ti ṣán lọ bí ọmọ ẹyẹ, kó wá torí ìyẹn kó wá báyé tara ẹ̀ jẹ́ sí èmi lọ́rùn. Wo, bíbí ni mo bí ẹ o. Ó dẹ̀ ní dandan kí ìwọ náà bíyàn. Báwo lo ṣe fẹ́ bíyàn tó bá lọ́kọ? Bọ̀bọ́ yìí ti lọ, ó ti lọ nìyẹn. Ẹni tó lọ tó jẹ́ pé àmọ́ ó ti kú ni o, ó yè ni o, ó wà incommunicado, o ò mọ nǹkan kan, òun ló fẹ́ máa jókòó dè. Jẹ́ kí n wá sọ nǹkan kan fún ẹ. Tí o ò bá fi lọ́mọ láyé títí tí n bá fi kú, tí n bá kú gan mi ò ní dáríjì ẹ́.
Ah, Mama tí kò tí lè tó yẹn nà.
Ó le jù bẹ́ẹ̀ lọ, ó le jù bẹ́ẹ̀ lọ.
Màmá rè.
Nígbà wo?
Kò tí ìyá ni màmá rè.
Òun náà ni mò ń béèrè lọ́wọ́ ẹ̀, ìgbà wo ló fẹ́ yá? Ṣé ńgbà tí ọjọ́ orí ẹ bá fi ẹ́ lẹ̀ sẹ́yìn tó bá lọ, tí ìsín tó ṣe ń rẹ́yàn pé ọjà wà ní ṣọ́ọ̀bù ẹni o. Ńjọ́ tọ́jà nu ṣọ́ọ̀bù ẹ tó bá tán, ojú ẹ̀ ajá. Èmi ò gbàdúrà pé kọjá ẹ kùtà, ṣùgbọ́n ìgbára là ń búra, kò sẹ́ni tó ń bú ṣọ́ọ̀gù lẹ́rùn. Wá ọ̀rọ̀ kan fi ṣàdá o, tó o bá bímọ lójú ẹ̀mí mi, mi ò ní dáríjì ẹ́. Ó tọ́ mo sọ fún ẹ, mi ò ní dáríjì ẹ́ tó o bá fún mi ní grand.
Have someone else, am I still the one? When you think about me, please let me know. I'm going crazy every day, I'm going
Bọ́lá Bọ́lájí, ẹ̀yin lè máa ṣe sùúrù. Èmi náà gbìyànjú. In fact, to be candid, gan ti sún èmi, but kò ní sún mi, kò ní rẹ̀ mí náà ni, 'cause ọ̀rọ̀ ẹ̀gbọ́n mi ni, and kì í ṣèyàn bẹ́ẹ̀ náà.
Ó ti ń jẹ́ kó sú èmi náà. The last time I was here, tó bá rí bó ṣe embarrass me. Mo kò tiẹ̀ fún mi ní space àti bá sọ̀rọ̀. Kó kàn jẹ́ kí mi àti ẹ̀ jókòó just for 20 minutes.
Eccentric ni, ó máa ń swing báyìí, ó máa ń ní mood swing ni.
Olóńlọ yẹn bá mi pè. Ó wà lẹ́yìn.
Tum Tum! Afa wa. Bọ́lájí fẹ́ rí ẹ, ó ti ń dúró fún ẹ látàárọ̀.
Ta ló ń jẹ́ Bọ́lájí?
Ah ah. Ṣé ó ń ṣeré ni? Ṣé ó support? Má ṣe báyìí. Má tún ṣe báyìí. Tum. No, ó lè pọ́n charge phone ẹ̀, wá discover pé kíní yẹn ò charge, ó ti plug ẹ̀ tipẹ́, so kíní yẹn ó máa ń no, ó mọ nǹkan tó máa ṣẹlẹ̀. Ẹ má oòrùn ní pẹ́ jáde nsìn.
Ẹ má wọ, máa wà ní mọ́tò, I'll be good. Tó bá máa jẹ́ kó máa jáde padà, I'll wait.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, ẹ jẹ́ ká ṣe báyìí. Èmi máa wọlé nsìn, mo máa lọ bá sọ̀rọ̀, òun máa pè yín fún rẹ̀. Ó máa pè yín.
Ó ṣọ́ọ̀pù wọn.
Ah, ah, ṣé ń ṣeré ni? Ṣe bẹ́ẹ̀ mi ni? Ó máa pè yín sẹ́.
Túnmilára máa pè mí.
Ah, ló máa pè yín.
Okay, tí Túnmilára bá pè mí, tó bá pè mí, Bọ́lájí, just name it, anything tó bá fẹ́ máa ṣe fún.
Ẹ má worry. Ìfá tó bá pè yín tẹ́ ẹ bá pick, ó máa tún tún yín pè.
Okay, jẹ́ ká ṣe báyìí. Má jẹ́ kó pè mí. Kàn jẹ́ kó flash mi àbí kó message mi, I'll call her back.
Okay.
Trust me.
Any problem.
Sure.
Ẹ má worry, máa wọlé lọ bá sọ̀rọ̀ sí. All right. Ẹ ṣé. All right. Kenny, nice day. All right. All right. Yeah, bye.
Someone else, Am I still the one?
Okay.
Do you think about me?
Ẹ ṣùgbọ́n àwọn ló máa ń ta gbàrà gbòdò fún yín, wọ́n tún gbowó ńlá lọ́wọ́ yín. Àbí? So go. Ah, màá bẹ̀ sọ̀rọ̀ yíta ṣùgbọ́n. Jọ̀ọ́ jọ̀ọ́, assignment tó gidi gan mi ti yọjú báyìí. All right, okay.
Babe.
Darling, how are you? Oh, yeah.
Move to the studio.
Fún kí nìyẹn?
Má bínú.
Mo ṣe ní bínú lémi tí mo wà nílé fún wọn pé ẹgbọ́n náà jáde náà.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé mo ní iṣẹ́ mi ì dẹ̀ lè fi rán àwọn ọmọ yẹn, iṣẹ́ ìgbọ̀nsẹ̀ ni, má bínú. I'll be back soon.
Ṣé wàá fi hàn mí? Ẹ nà.
You do mine, I'll do theirs.
Àmọ́ má pẹ́ o ṣùgbọ́n.
All right. Love you. See you soon.
Àbí ṣé kí n máa drive lọ sí studio?
Kò ní sí rọ́, kò
Má wojú anybody o. Tán bá wù ẹ́ gan tí bẹ́ẹ̀ ń gbòòrò wọn.
So many questions they left unanswered. Lẹ́yìn tí láì kó máa post jù, post, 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 post. So much I've never broken through.
Ẹ́ bọ̀dá mi, bọ̀dá mi, màámi, màámi, ó wà nulẹ̀.
Wà ló bá ń fọlọ́kadà mi.
Okay.
Àjọlá, nǹkan tó ṣe kù díẹ̀ káàtó. Òru ọjọ́ àìsàn ọjọ́ àìwò. Òru tìyà tí mo tiẹ̀ jẹ lé ẹ lórí. Ó lọ àjò, ó bójú wẹ̀yìn.
Òòró tèmi, òòró tàbúrò rẹ̀. Àjọlá, kí ni mo ṣe fún ẹ? Kí ni mo ṣe fún ẹ?
Ẹ wo màámi, ẹ má sunkún mọ́, ẹ má sunkún mọ́. Ṣé rí, kì í ṣẹ̀bi mi. Òjò tó pa ìyá jẹ lóru kò ṣeé délé ròyìn. Ohun tí ojú àjèjì máa ń rí lájò ńgbà mí ẹnu ò lè sọ́tàn. Ìyà jẹ mí lọ́hùn, ìyà jẹ mí ẹlẹ́dàá yín. Àtọpẹ́lọpẹ́ Ọlọ́run ló jẹ́ kí n padà délé láyọ̀.
Mo dẹ̀ ké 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 ké, mo sọ fún ẹ títí. Ẹ mo sọ.
Ẹ kàn ń pariwo ìyà jẹ mí, ìyà jẹ mí ni. Ṣé màá mi wọ́n yín títí tí ẹni lá tẹ̀ bá lọ? Òun kọ́ lẹ dé ìsìn tẹ̀ mú nǹkan kan dání.
Ẹ ṣé bí mo ṣe gbìyànjú ajé yẹn ṣó burú jù ni? Ọkùnrin ni mi, ṣé kí n jókòó tẹ̀tẹ̀rẹ̀tẹ̀ ni? Mo tún ní kí n gbìyànjú ọ̀nà yẹn wò bóyá Ọlọ́run á ṣèyanu. Ṣé mo mọ̀ kó máa rí bẹ́ẹ̀ ni?
Àjọlá, ṣé pé ò mú nǹkan kan bọ̀ báyìí?
Bọ̀dá mi, ẹ má sọ fún mi wípé bẹ́ẹ̀ ṣe lọ lẹ ṣe bọ̀ o. Ìtorí ìgbà tẹ́ ẹ̀ ń lọ, ẹ gbé báàgì dání. Ìsín tẹ́ dé báyìí, ẹ mú pépà dé o.
Àfáà ń jóná
Ìyà jẹ mí o.
Ṣé bẹ́ẹ̀ ṣe rí mi láyọ̀ àtàlàáfíà, ṣé kò tó ọpẹ́ ni? Ṣé kò tọ́pẹ́ ni?
Ọlọ́run ṣe o, Ọlọ́run ṣe o, mo fi pépà bọ̀.
Ẹ tù mí lára ńkọ́?
Ó wà, ó wà.
Ẹ wọlé o.
Ẹ káàsán ma. Ẹ kú ọjọ́ mẹ́ta ma.
Òkú àbára yìí.
Àlàyé ni ma. Ẹ kú ọjọ́ mẹ́ta ma.
Àjọlá kọ́ yìí.
Bẹ́ẹ̀ ni ma.
Ìwọ ọmọkùnrin ó máa níkà o. Látijọ́ yìí, látijọ́ yìí ibo ló wà? Ọkùnrin lọ ṣáá bí orí tí wọ́n gbáǹgì. Ah! Ọkùnrin.
Ẹ má bínú sí mi, ṣe rí ọ̀rọ̀ pọ̀nwé kọ́bọ̀.
Àti ẹ̀rẹ́ mo ti mọ̀ pọ́rọ̀ máa pọ̀ núwèé kọ́bọ̀ ńgbà tó ti lọ bí alùmádàrò tó lọ bí orí tó gbáǹgì odidi ọdún 6 wa kí la rí gbọ́.
Tùmílára ńkọ́?
Àwọn ń kọ́lé lọ́wọ́.
Níbo ló wà wà?
Ó wà ní Bòrò lẹ́gbẹ̀ẹ́ Ṣàlá.
Bòrò lẹ́gbẹ̀ẹ́ Ṣàlá.
Ẹ ò mọ́jọ̀gá nítòsí Màṣáyì.
Ṣé ibẹ̀ ló ń gbé sí ni mà? Ìgbà wo ló kó lọ bẹ̀?
Ìwọ ọmọkùnrin, ìwọ ọmọkùnrin, bí mo ṣe wò ẹ́, jẹ́ kí n sọ nǹkan kan fún ẹ. Gẹ́gẹ́ bí abiyamọ sí ọmọ tó jọ ọmọ ẹlòmíì, tí ò bá fẹ́ kí gbogbo nǹkan tó dùn nínú ayé ẹ, tó ò bá fẹ́ kó bàjẹ́, dẹ̀yìn lẹ́yìn ọmọ mi.
Ẹ má bínú mà, mo mọ̀ pé n tí mo ṣe máa dùn yín àbí bẹ́ẹ̀ ṣe rí mi mọ́ yẹn. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ má bínú.
Kí ló ń bẹ̀ mí fún? Mo ní tó bá fẹ́ káyé ẹ bàjẹ́, kí tí ẹ má dà, mo ní pé kó dẹ̀yìn lẹ́yìn ọmọ mi, àbí nǹkan mi wà ń bẹ̀ ni.
Ìpìlẹ̀ ń ṣe yìí mà.
Mi ò ṣe pé, mi ò ṣe pé, mo ń sàsọtẹ́lẹ̀ ọ̀rọ̀ ni. Mo ń sàsọtẹ́lẹ̀ ọ̀rọ̀ ni, kó má ní pé torí tiẹ̀ ń sìn, màá mọ́lé aláwo, màá mọ́lé oníṣègùn. Ṣọ́ ara ẹ o, má gba ọmọ mi wá mọ́, ó yá bọ́ta nù lé mi. Tó bá dẹ̀ ti ń lọ, kó bá mi ti gate. Bọ́tà ìwọ ẹ kí lorúkọ aṣọ ẹ ní aláró?
Anjọ́lá ni mà.
Orí ẹ ló wà lára 1,000 note. Bọ́sítà! Owó kọ́ ẹsẹ̀ lẹ́sẹ̀, gbogbo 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 tinúlé ò bá ti tààmú tó kó sára. Ó tẹ̀mí tẹ̀mí ní ara ń kọ́. Ó ń kọ́lé. Ilé alájà mẹ́fà níranù olóòrùn.
Lọ́jọ́ tí mo kọ́ rí ọyẹ́, ìfẹ́ kúnnú ọkàn mi. Mo wá ṣèlérí pé èmi kò ní dá ẹ.
O ò tí ì lọ.
Ẹ jọ̀ọ́, ẹ má lé mi. Tùmílára ni mo fẹ́ rí.
Mi ò lè. Anjola, wọ wá, jẹ́ kí n sọ tòótọ́ fún ẹ. Tùmí ti marry.
Tùmílára ti marry.
Ṣó yẹ ẹ lẹ́nu? Má jẹ́ kó yẹ ẹ lẹ́nu. You shattered her dreams. Ọpẹ́lọpẹ́ ààwẹ̀ àtàdúrà, ó ti báyé ọmọ jẹ́ fún mi tán. Ṣùgbọ́n torí ọláfẹ́ tèmi ní sí ẹ, máa advice ẹ pé kò wó ní tiẹ̀ lọ síwájú, Ọlọ́run aṣọ̀nà ẹni rere. Tùmí ti marry. Ìwọ náà lọ wá nǹkan kan ṣe.
Tùmílára padà Tùmílára.
Má wá bíbá ẹ mọ́, ara ò lè tú ẹ̀.
Ṣé wọ́n tù lára ńgbà tó sá lọ ni? Wo bí mo láìkẹ́ gan, má wàá bíbá ẹ̀ mọ́. Ó dàbọ̀.
Ah! Tùmí má rí. Àbọ̀ ń parọ́ fún mi. Ah! A kò lè má rí. A kò lè má rí. Àdéhùn èmi àti ẹ̀kọ́ yẹn.
Wáṣù dúdú tí kò sí wọ́ lọ́dọ̀ mi, òtútù mú mi sọ́dọ̀ rẹ, oní tèmi láéláé. Nígbà
Ọ̀rẹ́, wọ́n ní kí nǹkan tó wù ní bọ́tà, nǹkan tó dá yọjú, tó bá dá tí ò bá wọn ní nǹkan. I know, yes, Adéwálé ń tọ́jú mi and he's a good man. But ìrònú Àǹjọ́lá ló ṣì jẹ́ brick wall láàrin àwa méjèèjì. And I'm still battling loving him, even though I know I'm already developing feelings for him.
I understand you perfectly. And ṣé o fẹ́ gbọ́ tọrọ? This guy is taking care of you. Sorry, candid advice mi fún ẹni pé má fi owó ara ẹ̀, má fi lé olórí ẹ̀ kúrò nínú ayé ẹ̀. Ẹ́ ní ẹni tó ké gbogbo èèyàn ń lọ sí gbogbo churches láti làbí ilé Ọlọ́run láti lọ bẹ̀bẹ̀ pé kọ́lọ́run fún àwọn oníròyìn ọ̀bẹ yẹn lọ́kọ ló fẹ́ kó máa yọ̀ jábọ́ jábọ́ díẹ̀ díẹ̀ lọ́wọ́ ẹ̀ báyìí. Àánú ẹ̀ ó ṣe mí. Ẹ́ àánú ẹ̀ ṣe mí o. Wọ́n náà wo bó ṣe rí, ṣé bó ṣe rí tẹ́lẹ̀ kó tó pàdé ẹ̀ ló ṣe rí ń sìn ni? Ẹ má má jẹ́ kí olóore ẹ má má fọwọ́ ara ẹ̀ lé lọ. Ó ń ṣe ṣé mi ò make sense ni?
Àmì ló make sense, ṣùgbọ́n kò ṣẹ́jú ẹ̀. Èmi ti gbàgbé pé supporter Mr. Wálé ni ẹ, òun ni mo fi fi ọ̀rọ̀ lọ ẹ. Má bínú.
Má bínú, supporter good people lèmi.
Ẹni ṣò. Wò ó, má kó sí pothole.
Ẹgbẹ́ ni ẹ.
Mi ò ṣe mí. Mr. Adéwálé ló máa ra táyà tuntun fún.
Wọ́n máa rà o, I trust him. Tó bá yẹ pé yẹn ni, wọ́n máa rà.
Sí wàhálà.
Wọ́n máa rà. Ṣé o ò bọ́lẹ̀ mọ́? Àbí báwo ni ká ṣe ṣe?
Ah ah. Ṣé o fẹ́ accommodate mi dandan ní kí n lọ ilé mọ́mì ni? Ó mà ga o. Ah, akọyin tiẹ̀ wá ti wá pọ̀ jù lẹ́nu ọjọ́ mẹ́ta yìí.
Àǹtí, ẹ má ètè bínú gan, kò lè tó yẹn.
Mi ì ní sùúrù tó tó yẹn. Ṣé a máa lọlé?
Má bínú.
Bá dédé sí mọ́mì máa sọ pé kò sóúnjẹ, èmi dẹ̀ ni ìwọ ó ṣùọ̀ fún mi. Ó máa ń refrigerate sílẹ̀.
A ṣe é bí fíìmù.
Ebi ń pa mí
Wàá jẹ́ pà bí mo kú lẹ́pà àti gàrí freezer mi.
Mi ò ń jẹ́
Sí wàhálà, ó ń jẹ́ pà.
I'm a tush babe. I don't eat such.
See? You don't eat such because you have a good husband that is taking care of you.
I don't
Tí ìyá bá ń jẹ́, wàá máa jẹ pa.
Ó ra ẹ lọ.
Kọ́ ni mo sọ fún ẹ.
Dẹ̀wọ́n dàpọ̀ ti fún ẹ lówó.
Ah, mo gbowó.
Lóde wá fún mi ní tèmi, kódà.
Owó wo ni kò dáa? Òun ló kọ́ ló jẹ́ orí bó ṣe frosh.
A ti gbọ́, ebi ń pa èmi.
Pé frosh.
Nígbà tí ń sọ̀rọ̀ jù wá, ebi máa ń pa mí sí.
Ó dà, mo ti bu ẹ̀, ọ̀rẹ́ mi ò ta létí ẹ̀ ní.
Mi sọ bẹ́ẹ̀.
Kò ní ṣetán, kò ní ṣètè.
Bọ̀dá mi, ẹ jẹun yín ni.
Ó jẹ́ gbóúnjẹ yẹn kúrò nílẹ̀.
Máa ṣòótọ́ pẹ̀lú
Àǹjọ́lá, nǹkan tó kàn kọ́ ló ń ṣe yìí o, ní tó sì ń ṣe kọ́ ló kàn. Kò sí ní tó burú nínú kẹ́dàá ṣubú nínú ìrìn àjò ayé ẹ̀, ṣùgbọ́n ká mọ àti dìde ló dáa o.
Ẹ wò màmí, gbogbo èèyàn náà ló mọ̀ pé etí kan ò yẹ orí, ẹsẹ̀ kan ò dẹ̀ yẹ ọ̀nà. Ẹ ṣe bẹ́ni tá gbójú òkun léwu ní òjò ẹni àgbà yìí, ẹ wá ní dìde.
Ṣé tù mí lára?
Bẹ́ẹ̀ ni, òun ni. Ṣé kò tó torí ni irú ọmọ yẹn pẹ̀lú gbogbo ohun tí mo ṣe fún tó, bí mo ṣe nífẹ̀ẹ́ tó, gbogbo wàhálà tí mo kó sínú ayé mi, ó wà lára ohun tó sún mi sí. Ẹ wá wo ohun tó fi sán. Sẹ́yìn náà rí nǹkan tó fi sán. Ibi tó wà lẹ́nu kò ní rí sí mi.
Má ṣe pé lọ́mọlọ́mọ.
Àmì ṣe pé o.
Èmi ni mo fà á, èmi ni mo ní kó lọ o. Ṣé yóò wá ti pọ̀ jù báyìí?
Ah ah, mummy, Àníkẹ́ yé máa sọ bẹ́ẹ̀, oúnjẹ ọmọ ni.
O ṣé o, Ọlọ́run àjò dáa fún ẹ. Ìwọ náà rí kẹ́ Ọlọ́run.
Àmín.
O ṣé gan. Ah ah, èmi nìkan tán. Tùmí lára. Mo máa fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ kan. Mi ì dẹ̀ fẹ́ kó o rí ọ̀rọ̀ yẹn gẹ́gẹ́ bíi pé bóyá ó dùn ẹ́. Mo fẹ́ kó o lọ mọ́kọ wá.
Má.
Mo fẹ́ kó o lọ lọ́kọ.
Mummy, ṣé Àǹjọ́lá sọ fún yín pé òun fẹ́ mi mọ́ ni?
Ah, kò sọ bẹ́ẹ̀, ṣùgbọ́n ilé obìnrin ò kì í pẹ́ ṣù. Ṣé ẹni tó lọ látọdún Tí ò pè wá, tá a mọ ibi tó wà, ẹ́ àmọ́ nǹkan tó ṣẹlẹ̀ sí i. Kí ló dé? O fẹ́ máa sunkún ni? À, má sunkún. Má rèrè pé mo sọ nǹkan tí ò dáa fún ẹ. Ẹ́ mi ì dẹ̀ ní o má fún mi ní nǹkan, ṣùgbọ́n má fún mi gẹ́gẹ́ bí ìyá ọkọ, má fún mi gẹ́gẹ́ bí ìyá ẹ. Màá ṣèyá fún ẹ. Mo fẹ́ kó lọ lọ́kọ ni. Ọlọ́run á dẹ̀ bá mi pèsè ọkọ alálùbáríkà fún ẹ, jọ̀ọ́ nítorí Ọlọ́run. Mi ì mọ ibi tá Àǹjọ́lá wà ni. Ẹ́ ó dẹ̀ ti dàgbà. Ká má kàn dẹ́ ẹ gúnlẹ̀ lásán. Ọkọ tó máa kẹ́ ẹ, tó máa gẹ̀ ẹ́ lọ́lọ́run ọba mi á pèsè fún ẹ. Ọkọ tó máa kẹ́ ẹ dọjọ́ alẹ́, Ọlọ́run á bá mi gbé pàdé ẹ. O ò ní ṣòfo, o ò ní ròfo, o ò ní mófo, àdúrà rẹ á gbà.
Màmí, ẹ ṣàdúrú nǹkan tó tó báyìí.
Bọ̀dá mi, ẹ ṣe máa ń sọ̀rọ̀ báyìí, adúrú kí náà ṣe? Ẹ̀yin náà ẹ fira yín sí position ọmọ yìí náà. Tó bá jẹ́ pé èmi náà ni mo mú ọkùnrin wálé for good 6 years tó lọ tí ò wẹ̀yìn wò, ṣé ẹ ní advice mi pé kí n fẹ́ lòmíì ni?
Kò sí wàhálà, ó ṣáà ti lọ fẹ́ lómi. Ẹ ó mi ò ní kó má lọ. Ọmọ mi wá ń kọ́.
Ọmọ.
Ọmọ.
Ó lóyún sínú kí n tó travel.
Irọ́ o, kò sí oyún kẹ̀.
Ẹ wo bó ṣe gbóyún lọ, ó yẹ kó gbọ́mọ mi padà wá báyìí. Aya ọ̀lẹ nọ́mbà wọn ń gbọ́mọ ọ̀lẹ o.
Oní tèmi láéláé, ìfẹ́ mi yóò wà lọ́dọ̀ rẹ. Oní tèmi láéláé, mo wá ṣèlérí pé
Kí ló ṣe? Kí ló ṣe?
Mo ń Snapchat ni.
O Snapchat. Jọ, mọ́tò mo ní kó bá mi.
Ó lẹ pẹ̀lú méjèèjì.
Jọ, èwo lèmi sọ fún ẹ pé kó bá mi nù?
Méjèèjì náà ni.
Méjèèjì ni mo máa drive jáde lẹ́ẹ̀kan náà, àbí? Nǹkan ń ṣe ẹ́, ò fura ni. Nǹkan ń ṣe ẹ́, ò fura. Nǹkan tó dẹ̀ ń ṣe ẹ́, tó bá sọ fún mi, tó bá sọ fún mi, Ọlọ́run gbọ́, màá gbìyànjú tèmi nínú ayé ẹ̀.
Mo jẹ̀ fẹ́ sọ fún yín pé kẹ̀yà mi ní tẹlifóònù yín rè, mo fẹ́ post ẹ̀ sórí social media, bóyá èmi náà ní follow follow.
Àánú ẹ̀ ò ṣe mí. Bẹ́ẹ̀ ṣe máa ń kó bára yín nìyẹn. Nǹkan tó tó, wàá máa sọ pé ó tó. Àwọn kan wá ka yín mọ́ ibi tí wọ́n ka yín mọ́, wọ́n ka yín mọ́ oríta mẹ́ta, ẹ̀ wá lẹ ní depression, ẹ̀ ní ṣòro, ayé yín fẹ́ pin. My friend, lọ ṣí gate fún mi jọ. Ntẹ́ ètò tẹ̀ máa lẹ̀ tó tẹ̀ mí kú. Ṣí gate fún mi jọ. Lọ ṣí gate, àbí?
Ẹ?
Lọ ṣí gate.
Gate.
Ah.
Lọ́jọ́ tí mo kọrí ọyẹ́, ìfẹ́ kúnnú ọkàn mi.
Ó yá bọ̀ sà.
Mo wá ṣèlérí pé èmi kò ní dá ẹ láéláé. Bílẹ̀ bá ti wá ṣú dúdú tí kò sí wọ́ lọ́dọ̀ mi, òtútù mú mi sọ́dọ̀ rẹ, oní tèmi Láéláé.
Ah, very beautiful.
Nígbà òjò, nígbà ẹ̀rùn, bó jẹ́ ti kú tàbá ìsàn.
Ẹ káàsán o.
Lábẹ́ ọyẹ́ máa tẹ̀lé ọ, ìwọ lẹ́yìn ojú.
Ẹ káàsán o. Ẹ káàsán o.
Lọ́jọ́ tí mo kọrí ọyẹ́.
Ẹ káàsán.
Ìfẹ́ kúnnú.
Ẹ káàsán o.
Ẹ káàsán.
Ẹ jọ̀ọ́, mo ń béèrè Adé.
Adé. Ah, Adé wo?
Adéwálé.
Ha?
Ẹ ṣé.
Gẹ́gẹ́ gẹ́gẹ́ bá jàre. Ah, ó bàjẹ́ o.
Ṣá aníjà ti tẹ́lẹ̀ ni.
Ó bọ́ ṣe wà yìí, ó máa tó ọmọ ọdún mélòó?
Age mi? Ah, kí nìyẹn ní ṣe pẹ̀lú ẹni tí mò ń béèrè?
Ah, ó ní ṣe pẹ̀lú ẹ bí mo ṣe ń wò yín yìí. Tó bá bí yín, ẹ lè ju 1973 lọ. Èyí tó bá dẹ̀ bí yín ní 1973, tẹ́ bá máa pe ọ̀gá, ó yẹ kẹ́ ní Daddy Adéwálé. Lọ́tọ́ náà bá tún bless mummy yín tó yín pẹ́ nínú wọn. Bẹ́ẹ̀ ṣe fẹ́ béèrè ọ̀gá yẹn, ó yẹ kẹ́ ní Uncle Wálé ńkọ́. Tó bá tún wá jẹ́ ọmọ ọ̀rọ̀lẹ́ ayé nìyí tó ń bí nísìnyí, tó bí yín ní àsìkò tó bí àwọn ọmọ ọ̀rọ̀lẹ́ ayé, ó yẹ kẹ́ ní Daddy Uncle Chief Wálé ńkọ́.
Ok, ẹ má bínú.
Now you are talking.
Comrade Adéwálé ni mo béèrè.
Uh-uh. Kò tí ì débẹ̀. Ẹ máa ní Daddy Uncle Chief Comrade Adéwálé ni mo béèrè.
Daddy Uncle Chief Comrade Adéwálé ni mo béèrè.
Yes, you get it. Ẹ gbà.
Ẹ ṣe ẹ ṣé bí ní ọ̀dọ̀ wọn?
Ibi báyìí ni iná, ṣùgbọ́n ẹ ní appointment.
Mi really la appointment pẹ̀lú wọn lé ní. Mo dààmú gan kí n tó get bíbá gan. Ibi tí wọ́n ń gbé tẹ́lẹ̀ ni mo mọ̀. Gbà tí mo débẹ̀ tí mo ti para ni mo réyàn tó fún mi ládírẹ́sì bíbá kí n dẹ̀ tó get bí ó take mi ní.
Ẹ torí yín náà la ṣe ń kó kiri náà, ṣùgbọ́n tí ó bá sí appointment, kò sáyè àti wọlé o.
Torí wa lẹ ṣe ń kó kiri.
Ẹ nà ẹ lè jẹ́ kidnapper.
Ah. But ẹ̀yin kọ́ lẹ̀ ń ṣiṣẹ́ pẹ̀lú wọn gbà tí mo fi mọ ibi tó ń gbé tẹ́lẹ̀.
Ẹ mọ story wa. Ok.
All right. Ẹ tí ì sọ gba tí mo béèrè lọ́wọ́ mi náà, kí ni gbogbo eléyìí náà?
Ẹ wo.
Ṣé ní mi nú tẹ́lẹ̀?
Má bá ti ń jẹ́.
Jẹ́njọ́.
Eléyìí máa ní kẹ́ ó dẹ̀ ó dẹ̀ yọjú olú lẹ́lẹ́mẹ̀wá lẹ́mẹ̀wá.
Jẹ́ ń gbọ́rọ̀. Adéwálé. Jọlá.
Inú ọ̀gá.
Jọlá.
I'm sorry. I'm sorry.
Mo wá ṣe lérí.
Are you mad?
I'm sorry. I'm sorry.
Mo má jẹ́ kí n lo ti kọ́ rárá mi sí ẹ lórí.
I'm sorry. I'm sorry now.
Jọ ṣíkè jọ, oyè rojọ́ òṣì.
Ṣe bí àwọn ṣe bí àwọn ń dùn sọ̀rọ̀ yìí.
Kò ní sírọ̀, kò ní ṣẹ̀tàn, kò ní ṣètè lẹ́nu mi. Máa ṣòótọ́ pẹ̀lú ọkàn kan.
I'm sorry.
Oní tèmi láéláé. Níbikíbi nígbàkúgbà.
I'm sorry, sir.
Nílà oòrùn tàbí wọ̀.
No, sir.
Ìfẹ́ mi yóò wà
Irun orí wọn ló já mi láyà.
Oní tèmi láéláé.
I'm sorry, sir. I'm sorry.
Nígbà òjò.
Ṣé bí I dey do sorry for you now?
Ẹ̀rùn. Bó jẹ́ ti
A dẹ̀ tún bẹ̀, ó dẹ̀ tún ṣàkọ. Rárá, lè bẹ̀ máa fi pa. Èyí tí ó bá sọ láǹgà tí mo wo bẹ̀rẹ̀ àbí ti ní wẹ̀dì orí ẹ̀.
Máa tẹ̀lé.
A dẹ̀ tún sọ pé I'm sorry, I'm sorry, ó dẹ̀ ń tàǹgà.
Lẹ́yìn ojú mi.
Adébọ̀wálé, tígún bá jẹun yóò tán, tó rántí pé òun pa lórí àbànújẹ́. Tí àkàlàmàgbò bá jẹun yóò tán, tó rántí pé òun yọ gẹ̀gẹ̀ lọ́rùn, abọ̀kànjẹ́. Tí n bá ṣì ń rántí gbogbo ìyà tí mo jẹ Lókè òkun, inú mi ò lè dùn. Ó ṣẹ̀ mí o.
Anjola, ṣorí màá kọ́ sọ pé kò má bínú náà. Torí tó bá ní mo ṣẹ̀ ẹ́, lóòótọ́ ni mo ṣẹ̀ ẹ́. Àmọ́ ṣorí kò yẹ kó mo kàn jókòó tẹ̀tẹ̀rẹ̀ bẹ́ẹ̀ yẹn náà pé mi ò care. Torí ó yẹ̀ mí lọ́nà pé ah, ẹni tó rìnrìn àjò tí ó pè mí pé òun ti dọ́hun àyè báyìí báyìí lòun wà o. Tẹ́mi náà tún wá ló gba àkọ́tà tí wọ́n lọ pé ẹjọ́ bá mi wá lágbájá báyìí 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 ló ṣe báyìí báyìí ló ṣe rí. Tí wọ́n láwọn ò tiẹ̀ gbúròó tó jọ ẹ́. Mi ì mọ nǹkan tí mo lè ṣe mọ́.
Adé, ṣó fẹ́ sọ fún mi pé o ò gbọ́ pé mo ṣẹ̀ wọ́n? Àbó ò rí kà rárá. Ìgbà tí mo dọ̀hùn, mo ti kọjá airport. Ẹni tó fún mi ní contact ẹ̀ pé kí n bẹ́ẹ̀ gbé ẹrù fún, mo pè é. Mo dẹ̀ dúró dè níbi tó ní kí n dúró sí. Kò pẹ́ ní mọ́tò ọlọ́pàá dé. Náà wá arrest mi níbi tí mo wà. Mo ṣàkíyèsí mọ́tò kan tó ń bọ̀ lọ́ọ̀kan. Mo nígbàgbọ́ pé ẹni tí ó ní kí n dúró dè òun ló ń bọ̀. Bó ṣe rí àwọn ọlọ́pàá, ó zoom off. Adéwálé, báwo ni egbògi olóró tó wà nínú ẹrù tó sọ mí dèrò ẹ̀wọ̀n, báwo ló yẹ jẹ́? Ah, mo wà okay o, ṣé gan o. In fact, mo ṣẹ̀ṣẹ̀ gbà pé àjùmọ̀bí ò kọ́ tàánú ni. Ẹni tí orí bá rán sí ni ló máa ń ṣe ni lóore. Mo really appreciate oore ṣe o ṣe fún mi yìí o.
Jọlá mẹ́nu kò ní kí làwà fúnra wa fún.
Ṣé pé mi náà travel láyé mi?
Àgọ́ aṣọ ọ̀rẹ́ ìsìn náà, ọ̀rẹ́ tipẹ́tipẹ́ ni.
Ah.
Nǹkan tí wọ́n bá nǹkan tó ń pè lọ́rẹ̀ẹ́ nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Ká wà fúnra wa tó ń pè lọ́rẹ̀ẹ́. Ah, láti mú ìmọ̀ ẹni ìjọba má bínú. Tó gbàgbé wá bá mi jàgbé máa kú. Àgbo ọ̀rẹ́ mi yẹn.
Ok, àgbo ló wà ńbẹ̀.
Ẹ ó ní mo wá gbé pé wà bá gbé wá.
Alright.
Ẹ fẹ́ já mi kúrò kí má gbàgbé, kí má gbàgbé, mo ní kò sí wàhálà.
Tá a bá ti dé airport ní sí máa kàn tì sínú ẹrù mi. Kò sí wàhálà.
Kò sí wàhálà, àwọn ọ̀pá ẹ̀yìn kankan.
Ṣèbí ẹni tó máa gbé mi yẹn náà ni.
Òun ni, òun ni.
Ẹ kò sí wàhálà, kò sí wàhálà. Èmi gan dẹ̀ ní opportunity jẹ́ láéláé. Tí n bá ti lọ́nsìn tí mo bá dé, màá tún máa ronú bí màá ṣe tún padà lọ.
Àánú ẹ ló ṣe torí ààrẹ máa bà ẹ́ jẹ́ o. Wọ́n máa bà ẹ́ jẹ́.
Màá ṣàròjẹ Nàìjà jẹ lọ.
Àyà ẹ pọ̀.
Ìyẹn ni torí gbogbo mídémédé wọn yẹn lè má bà mí lára mu. All right, mo appreciate it gan. Thank you so much.
Jọlá, sórí nílé ayé tá a wà yìí, tí èèyàn bá fẹ́ jẹ́ èèyàn tó fẹ́ bá ìṣe ayé ẹ̀ wí ní gidi, á gbé àwọn ìgbésẹ̀ kan tó máa rí wọ́gọ̀wọ́gọ̀. Ó di dandan kó gbé àwọn ìgbésẹ̀ yẹn. Tó bá wá gbé àwọn ìgbésẹ̀ yẹn tán, tí Ọlọ́run tọ́lọ́run bá ṣe, kó dúpẹ́. Lọ́wọ́ pé tí n bá ní kí n sọ fún ẹ bá ṣe súnmọ́ra wa tó, tó yẹ pé àkàwé pé àìjọ dàgbà láti kókó la máa sọ. Kò ní dá kí mi kàn máa fún ẹ, máa fún ẹ, máa fún ẹ. Mo dẹ̀ pé tí n bá sọ fún ẹ pé báyìí báyìí ló ṣe ń lọ, ó ṣeé ṣe tó o bá ṣe kò máa fojú burúkú wò mí.
Adéwálé, ò bá ti sọ fún mi.
Àbí kó máa lọ sọ fáwọn èèyàn pé báyìí báyìí ni mo ṣe.
Ò bá ti sọ fún mi, tí n bá máa ṣe máa ṣe, tí n bá ní ṣe mí ní ṣe ni. Ilé tí ó ṣẹlẹ̀ sí mi ó kàn fìyà jẹ mí nì.
Ah, Anjola, ìyà ò jẹ, ìyà ò tiẹ̀ jẹ mọ́. Torí pé mi gan tó ń wò ẹ́, mo ti dúró tán o. Mo ti fi gbogbo iṣẹ́ yẹn lẹ̀. Ọlọ́run ti bá mi ṣe, mo ti clean out. Nǹkan tí mò ń ṣe ń sìn legit ni. Àmọ́ my brother, owó wà ńlẹ̀. Mi ní parọ́ fún owó wà ńlẹ̀. So gbàgbé bọ̀dá, ìyà ò lè jẹ, ìyà ò lè jẹ Anjola. Mo ti rí ẹ, inú mi dùn pé nǹkan tí mo fẹ́ ó ṣẹlẹ̀ kí n fojú mi kàn ẹ́. Ṣùgbọ́n my brother, jọ jọ, ilé nílé ẹ. You stay with me for a while.
A máa sì máa sort ara wa out díẹ̀díẹ̀. Má worry, jíjẹ, mímu, wíwọ̀, gbàgbé. Just calm down. Like I said earlier, owó wà nílẹ̀, pepper rest well well. Àdéjọ́ máa ná ni.
Ìtura ìfẹ́ mi dà o.
Jọlá. Ọ̀gá.
Ọ̀rẹ́.
O tiẹ̀ fún ẹ nísìnyí kò sùn dáadáa.
Wo bá ṣe rí nìyẹn jàre.
Ṣiṣẹ́ wà òkè ṣá.
Ẹ mo wà òkè.
Enjoy night.
Yeah. Òun kí tábà gbàgbé ọ̀rọ̀ àná, àkínrí èèyàn bá ṣeré.
Àbá àbá. Àwọn ọ̀rẹ́ àwọn ọ̀rẹ́. Ṣé gbogbo yẹn ẹ̀ka gbàgbé ẹ̀? Nǹkan tó ti bẹ̀rẹ̀ báyìí sí.
Yeah.
Good things ti bẹ̀rẹ̀ báyìí.
New beginning.
Gbà ó.
Yeah.
Alright. Ṣé o bínú pé àti ilé ìbọn tó dáa jẹ ṣá pátá náà?
Yeah, well, mi ò bínú, mo ń láti endure kíyàwó ẹ̀ dé nígbà tó ti ló máa délé ni.
Àwọn máa délé ni, máa délé.
Yeah.
Tó bá dé, àfọ̀njẹ ṣe é lè ṣe wọ́n lọ́ máa sọ́pọ̀ jẹ mọ́.
Ah, èmi gan mo ready fún. Ah, ṣebí ni ló ṣàmàdé.
Ní wọ́n máa délé ni, mo ti sọ pé ọ̀rẹ́ mi kan ń dúró dé nílé nígbà tí wàá bá mi ṣe lálejò.
Ẹ kó dé ni kì í yé jẹ àtẹmọ́.
Ọ̀rẹ́ mi fẹ́ sáré dé báǹkì sí fẹ́ lọ ṣe àwọn transactions kan. Rí i pé wọ́n máa bẹ̀rẹ̀ sí máa di rush hour èdè lọ́kẹ́ tètè. Bí àwọn náà, ó dẹ̀ ló fẹ́ jáde.
Mi ì jáde, mo fẹ́ relax ni.
Ẹ sure.
Yeah.
Ẹnu tó bá yẹ tó bá ti fẹ́ freshen up. Wọnú yàrá mi, wardrobe wa bẹ fẹ́ ṣí. Mú tó bá wọn bẹ gbé sára.
Ah, kò sí wàhálà, èmi tiẹ̀ ti inspire aago kan bẹ̀yẹn lánàá, mo ń láti mú.
Àmọ́ yago, àmọ́ yago. Ẹ ṣe báyìí báyìí. Tí èso ọ̀fẹ́ wà nílé. Wọ́n délé mi. In case o fẹ́ jáde kò fẹ́ wọ́n kan ní tòsí ilé.
All right. Kò sí problem.
Ṣáà
Kò sí problem. Oh, yeah.
Ń bọ̀ mí ní pẹ́ ṣùgbọ́n.
Kò sí wàhálà, kò sí wàhálà.
Ẹ̀ tó jẹ́ ìlú ọkọ̀ mi.
All right, all right.
You have to leave me without a trace. A pain that is inside my heart I can't erase. Gbogbo àwọn ọ̀rẹ́ mi fi mí ṣe yẹ̀yẹ́. Àwọn arádúgbò ń pè mí lọ́dẹ̀.
Tùmí lára náà ni.
Why do you have to stay so far away?
Ojú mi ò lè tọ́ mi jẹ.
The loneliness is killing me inside.
Àbí méjì méjì lọ́lọ́run dá yàn.
Wá, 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 ìtura ìfẹ́ wá.
Hey, tù mí lára. Ọ̀rẹ́ mi, ṣé Photoshop ni?
Ẹ káàbọ̀ mà.
Jẹ́ńjọ́.
Yes ma.
Ṣé wàá pa?
Adúpẹ́ mà.
Ẹ kú ìmúlé lọ́wọ́.
Yes ma. Ẹ gbà kiri kọjá.
Ilẹ̀ mi.
Ẹ mo sórí ìdòdò kiri mi tẹ máa ń rà wálé náà.
Ẹ má wọrí, ó yẹ kẹ́ ẹ mọ̀. Mo ń bọ̀ wá rí yín.
All right ma. Màámi o.
Yes.
Màámi o. Ẹ káàbọ̀ mà. Ẹ ra mà.
Think about me.
Ẹ káàbọ̀.
Please let me know. I'm going
Ìyàwó ọ̀gá ṣàlélẹ̀ náà. Ìyàwó ọ̀gá ni ìyàwó tó wà lẹ́kejì náà tó máa pariwo bí ajé ilékuru. Ótótótótó why did you put here? Àdúgbò ìbéèyàn ló ń bá a ṣeré yìí. Oríṣiríṣi ìyàwó ọ̀gá lọ́lọ́run dá.
Ẹ kú ilé o. Hello. Ẹ kú.
Tùmí lára.
Anjola.
Tùmí lára.
Yes.
Má sọ fún mi pé ìwọ nìyàwó Adé.
Ẹ, èmi náà ni.
Ìwọ nìyàwó Déwálé.
Bẹ́ẹ̀ni.
Aṣóòótọ́ lọ̀rọ̀ àwọn àgbà tó sọ pé ẹlẹ́dẹ̀ obìnrin tí ó ṣọ̀bùn àkìtàn ni ò sí lẹ́yìnkùnlé olówó ẹ̀. Ìwọ níwọ tí mo rò pé tí n bá fọ́jú òní tàn mí, mo kàn díjú lásán, ó ń pè àfin ní adúbí àrùn fèmí. Ìkà ni ẹ.
Ìkà ni mí. Ìkà ni mí, ṣẹ́jọ́ mi ni. Dá mi lóhùn, ṣẹ́jọ́ mi ni. Ṣé ojú tí àjọ bá gungi ṣé òun lè bá sọ̀kalẹ̀ ni? Sọ fún mi, jọ̀ọ́ má gbogbo yẹn wá. Má gbé wá rárá rárá. Ṣé mi ò gbìyànjú tó ni láti ọdún 6?
Kí ló ń ṣe ẹ́ sìn? Wáyé tó ṣe wá ń ṣe bí ọmọdé? Mo ti already ṣàlàyé fún ẹ pé 3 weeks péré ni mo lọ lò níbi tí mo ń lọ yìí.
Fọkàn ara ẹ balẹ̀ náà.
Ẹ̀hẹ́n, ṣe 3 weeks yẹn wà pọ̀ jù? Wọ́n má jẹ́ kó ju 3 weeks yẹn náà lọ.
Kò lè ju 3 weeks lọ. Kò lè ju lọ, ṣáà ní nǹkan tí mò ń lọ ṣe. Bóyá túraká.
Mo ti gbọ́. Anyway, báwo ló ṣe fẹ́ rìn báyìí?
Nǹkan tí màá ṣe ni pé mo kọ́kọ́ fẹ́ dé ọ̀dọ̀ ọ̀rẹ́ mi tí mo sọ fún ẹ pé ó ń sponsor trip mi.
Okay.
Láti bẹ̀, airport straight.
Alright.
Láti airport.
Wọ́n á fi yàn mí lójú ni.
Má worry, má worry.
Then ọ̀rọ̀ oyún yìí nǹkan àti sọ fáwọn parents wa.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé èmi nígbàgbọ́ pé tí ó bá tó àsìkò àti ṣù, fùrọ̀ máa là. Wọ́n jẹ́ kí n lọ kí n dé, ká pé wọ́n jókòó ká ṣàlàyé fún wọn. Ṣó ti yẹ everything máa ní.
Mummy.
Ó yẹ ẹja lọ.
Mummy náà fi. Mummy, ẹ ṣáà sọ fún un kó má fojú mi.
Kò lè fojú ẹ sọ́nà.
Fọkàn balẹ̀ jàre.
Kò lè pẹ́ dé.
Ọ̀sẹ̀ 3 yẹn ti wá pọ̀ jù, àbí?
Ọ̀sẹ̀ 3 mà ló pè fún mi. Ọ̀sẹ̀ 3 máa di oṣù kan. Oṣù kan di ọdún kan. Ọdún kan tún di ọdún 6 gbáko. Anjola, you are a wicked man. You are a very, very wicked man. Ìwọ gangan ló yẹ kó máa pè léṣù.
I have to apologize. I'm sorry.
Don't bother.
But for the 6 years that I was away, I was behind bars.
What?
Ìgbà tí àwọn ìjọba wọn máa fi decide pé kàn fi mí sílẹ̀, wọ́n deport mi sí Nàìjíríà. Àtìgbà tí mo ti dé ni mo ti ń gbìyànjú láti wá ẹ tí mi ò rí ẹ. When I came back, I tried all possible best pé kémi àti ẹ lè jẹyàn láyé. Torí kó lè dá fẹ́mi àti ẹ ni mo ṣe gbégbèsè tí mo gbé yẹn, tí mi ò mọ̀ pé gbòǹgbò ọ̀nà máa kọ́ mi lẹ́sẹ̀. Ìgbà tí màá padà dé, you were gone. You were nowhere to be found.
But Anjola, I tried. But I tried. Okay, o sọ pé wọ́n mú ẹ lọ́hùn. Ṣé ìwọ nìkan ló máa kọ́kọ́ travel out ni? Àti wọlé jáde ṣe wá di okun? I don't understand. Kí ló ń lò ṣe? Okay, jẹ́wọ́ fún mi, kí ló ń lò ṣe gangan?
Tùmílára.
Yes.
Tùmílára. Ṣebí Adéwálé tó pè ní ọkọ ẹ̀, òun ni ọ̀rẹ́ mi tí mo sọ fún ẹ epo fẹ́ sponsor trip mi. Ìgbà tó máa rán mi iṣẹ́, ó ní pé kí n bá òun drop ẹrù fúnyàn tí n bá ti dọ̀hún, not knowing pé cocaine lọ kó ẹ fi sínú ẹrù fẹ́mi.
What? What?
Ìdí tó ṣe mú mi nìyẹn tó ṣe tì mí mọ́lé tí mo jẹ̀yà ọdún 6 láì mọ̀dí.
Ní sùúrù, ní sùúrù. Adéwálé ń gbé drugs?
I don't know. I don't know. Ó kàn bẹ̀ mí pé kí n bá òun drop ẹrù. Ṣé n tó ṣàánú mi, mi ò lè bá gbé ẹrù fún yàn ni? At the end of it, mo jẹ ìyà yẹn gbé o. Mo jẹ ìyà yẹn gbé.
I'm confused.
Ọkọ ẹ ló fi kèrègbè rán mi lómi tó ṣorí ẹ̀dẹ́ fún mi. Well, èyí tí mo báyìí náà tún dà. Well, Adéwálé tó jẹ́ kí wọ́n tì mí mọ́lẹ̀ náà ló tún gba ìyàwó mi. Ah, so good. Well, tí wọ́n bá ti gba ìyàwó ọ̀lẹ, mi rò pọ́n lè gba ọmọ ọ̀lẹ. Ọmọ mi ńkọ́?
Anjola.
Wọlé kó gbé ọmọ mi jáde fún mi, please.
Anjola, kò sọmọ kankan níbi kankan.
Mi gbọ́.
A week after you left, àtàpá màmá tí lórí. Níbi tí mo ti sáré wọlé pé kí n fún wọn lómi mu. I slumped and I lost the pregnancy.
How do you want me to believe that?
Anjola, we don't have a baby together.
How do you want me to believe this?
I don't want to can't take this anymore.
Ẹ káàbọ̀ sà.
Báwo ni ṣé wàá wá?
Ẹ káàbọ̀ sà.
So everything lọ dáadáa?
Yes, sir.
All right.
Welcome, sir.
All right. Hello, ẹ wá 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 jọ wá wá wá.
Ṣé mi?
Ẹ dá mi lóko wá jọ. Jọ, níbo ni ìyàwó mi sọ pé òun lọ?
Ah. Wọn ò dágbére fún mi o, ṣùgbọ́n mi ọ̀nkú Àǹjọ́lá ló kọ́kọ́ jáde. Ẹ wò ó, dàbí pé kankan ń ṣe wọn o. Bóyá bàbá wọn àbí ìyá wọn ló kú, kò wọ́n sí mi. Bọ́ ojú wọn lé pọ́n tó lé fún mi tó kú tó yọ tó yí kó ń gbà. Ọ́n jáde lọ. Nígbà tó wá tó bíi 30 minutes later, àwọn madam náà kàn fa Ghana must go méjì jáde ni. Wọ́n kàn ń dún lọ ní gbúrú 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 gbúrú. Mo ní iṣẹ́ kò sí ohun ọ̀tí ẹ̀dá mi lóhun, wọ́n kàn ń lọ ni.
Kò sọ bí tó lọ fún ẹ.
Ọ̀n dágbére. Èyí sáwọn lè fẹ́ pè. Ẹ yóò ti lọ. Olórí burúkú làwọn oní nẹ́tíwọ̀kì yìí. Ó lè tètè pa gbogbo nẹ́tíwọ̀kì wọn báyẹn.
Jẹ́ sí jọ má rojọ́ tó Ọlọ́run fọlọ́run bẹ́ẹ̀. Mi ò sí múdẹ Johnson, mo fi Ọlọ́run bá bẹ́ẹ̀.
Yóò ti lọ.
Ẹ jọ, báwo ni?
Hello? Ṣé kò sí?
Ẹ jọ, ṣé ìyàwó mi wà lọ́dọ̀ ẹ̀?
Ó tì o, kò sí lọ́dọ̀ mi o.
Oh, kò sí lọ́dọ̀ ẹ̀. No, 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 no problem.
Màá pè yín tí bá gbọ́ anything from her.
Oh, all right, okay. O ṣé gan ni.
Àwọn wà ń bẹ̀. Ẹ sà.
Túnmí, ó dẹ̀ gbé kọ́ọ̀lù ọkọ ẹ̀. Àtàná lọmọkùnrin yìí ti ń pè ẹ́ gbọ́tà bá tiẹ̀ ń jà náà bí ká kúkọ́ gbọ́ nǹkan tó fẹ́ sọ.
Mama sí mi.
Why not?
I'm even confused. I don't know what I was to do anymore. I didn't even know if I still want to be with Adewale. I still have feelings for Adula. I think I love him.
Love you.
I love you too.
Oh. What are you doing here? Kí ló ń wá bí báyìí? Mo ní kí ló ń wá?
Mo wá bá olólùfẹ́.
Olólùfẹ́ oṣù wo ló fi síbí báyìí? You see, she does not love you anymore. She doesn't love you anymore. Moreover, she's married. Látijọ́ tó ti rìn lọ bí orí tó ṣọ́ igi, tọmọ mi tó ti fine level ẹ̀, ayé ẹ̀ ti ń dà. O tún dé sí, o tún fẹ́ wá dalé ayé ẹ̀rù ẹ́. O tún fẹ́ káyé ẹ̀ lójú torí kí ni?
Mi ò lè dálé ayé ẹ̀rù. Mi ò lè dálé ayé ẹ̀rù torí mo ti ṣàlàyé ìrìn àjò ayé mi náà fún mi.
God said, what God has put together, I mean, what God has joined together, let no man put asunder, not even you. Jáde ẹnu lẹ́mìí mi ò fẹ́ rí ẹ bí báyìí wọ́n fọ́
Ẹnu ọ̀nà níbí báyìí ni mo wà tí mo gbọ́ tó sọ fún òṣèré ìfẹ́ mi.
Ibo ló ti sọ pé òun nífẹ̀ẹ́ ìfẹ́ kátikàti? Káàbọ̀ jàre ọkọ mi, ṣe dáadáa ni. Ah! Nonsense.
Mo wá bá ìfẹ́ ayé mi, ìdùnnú mi, ẹni tí mo ń torí ẹ̀ sá kiri, tí mo ṣe làálàá kókó kémi àti ẹ̀ bá lè jẹun títí dọjọ́ alẹ́, ó ní mo wá bá mi báyìí.
Are you out of your senses? Ṣé o mọ nǹkan tó sọ sọ?
Tùmílára, wojú mi, wojú mi, wojú mi. Look at me, wo mi. Ah, good. Tùmílára tó ń rí ìyàwó tèmi ni, so kí ló ń sọ lẹ́nu? What has come over you, Jọlá?
Adéwálé, ó báyé mi jẹ́ fún odindi ọdún 6. Ó dá ìrìn àjò ayé mi rú fún ọdún 6. Ó fi mí sínú òkùnkùn bírímù bírímù tí mo lọ jẹ́ ìyà àìmọ̀dí nítorí tiẹ̀. Àṣé nítorí kò lè fẹ́yàwó mi ló ṣe fi kiri gbé rán mi lónìí. Ìwọ.
Hold on. Hold on, bí tó dé yẹn, ṣáà dúró ń bẹ̀. Mo rò pé àti yanjú ọ̀rọ̀ yìí, Jọlá. Mo fi ìmùlẹ̀ ọ̀rọ̀ bẹ́ẹ̀, mo fi Ọlọ́run bẹ́ẹ̀. Wípé kò rí bó ṣe rò pé ṣe rí.
Mo ti dáríjì ẹ́.
No, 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 at all. Mo bẹ̀ ẹ́ torí pé mo rí pé mi àti ọ̀rẹ́ ni wá. Mo ṣe pé kò dá kí wọ́n máa dá owó ná kó ẹ pé ó máa lápò àwọn méjì ni mo ṣe nǹkan tí mo ṣe. Ó dẹ̀ turn out sí bó ṣe rí nìyẹn. Kó yẹ kó bí àwọn mọ̀ọ́mọ̀ fẹ́ ṣe bẹ́ẹ̀. Ó sọ àwọn kan sì pé kí lè gba ìyàwó ẹ̀. Ṣé Tùmílára, wojú mi, wojú mi, wojú mi. Ṣé òótọ́ ló sọ? Jọ, ṣé mo ever rí papọ̀?
I don't care.
Ṣé mo ever rí wo àti ẹ̀ papọ̀? Ṣé sọ pé wàá rọ iṣẹ́ láti ìyàwó ẹ̀?
I don't care. I don't care.
Mama T.
Wo ẹ.
I don't care.
Ẹ Anjola. Anjola.
No, no, sorry, sorry.
Déwálé, ẹni sùn.
Ẹ I will handle this.
Ẹ tiẹ̀ wọlé ẹjọ́. Ẹ wọlé ẹjọ́.
Mommy, I will handle this. I will handle this. Ẹ ṣáà ní sùúrù ẹ. Ẹ ní sùúrù, ẹ ní sùúrù. It's okay. Rántí pé mo sọ fún ẹ lánàá pé mo fẹ́ dé bank. Nǹkan tí mo fẹ́ ṣe ni pé kí n lè settle ẹ̀ fún gbogbo wàhálà tó ṣe. Mo ṣe lọ bank. Kò lè nígbé ayé títí ẹ, kò lè wá òkè. And inú mi dùn pé mo bá ẹ bí. I'm so happy. Mo ti fi check wá káàkiri látàárọ̀.
Ẹ̀tọ́ mi ni màá gbà lọ́wọ́ ẹ̀. Ìyá tí mo jẹ́ ni màá gbà lọ́wọ́ ẹ̀.
No problem. Now, kó lè mọ̀ wípé kò ṣe pé bí mo ń rẹ níṣẹ́ kankan kí n lè gbà Tùmílára lọ́wọ́ ẹ̀. Kó lè yí ẹ wípé mi ò ní mind ẹ̀ sí rárá because mi ò rí ẹ̀yin méjì papọ̀ rí. Tùmílára rẹ̀, ìwọ ló dúró rẹ̀, kó lè mọ̀ pé látọkàn mi mi ní ní bad mind sí. Mo yọ̀ǹda ẹ̀ fún láyé lọ́wọ́.
Just like that? Ah. Ẹ wo, Wálé ní sùúrù. Anjola, sórí gbogbo orin ẹ̀dá láyé yìí, àfi kí kọ́lọ́hún máa kò níyọ ni. Ilé ayé yìí, ìlú gángan ni o, n tó bá kọjú sẹ́nìkan ẹ̀yìn ló máa ń kọ sẹ́nì kejì. Níjọ́ tí mo ti mọ̀ ẹ́, ò kúkú ṣàìdá sí mi. Ó dẹ̀ ṣàìdá sọ́mọ mi ju pé o nífẹ̀ẹ́ náà lọ. Ṣùgbọ́n kéèyàn wá rìnrìn àánú má dárò bẹ́ẹ̀ yẹn, kò sábì amọ̀ tójú ẹ̀ lè gbà á. Ọdún 6 kọ́mọjú sígbà. Ìyẹn ló fa gbogbo animosity mi towards you yẹn. Ṣé mi ò kúkú mọ̀ wípé bọ́rọ̀ ṣe rí mo ṣe ń gbọ́ náà báyìí báyìí ni? Ṣùgbọ́n gbogbo bó bá ṣe jẹ́, Adéwálé, olóore mi ni ẹ o. Níjọ́ tí mo ti mọ̀ ẹ́, ò ṣe láburú sí mi, ò ṣe sọ́mọ mi. In fact, ibi tí ọmọ mi tí bàtà ti ń ta lẹ́sẹ̀, ìṣe ló wá bá mi bá bu òróró òtura sí. Ṣùgbọ́n ọ̀fọ́n ti tọ̀ sí gbẹ̀gìrì báyìí. Ọ̀rọ̀ kù sọ́wọ́ ẹlẹ́kọ̀ọ́. Tù mí lára. Àríkẹ́, Ọlọ́run á fún ẹ nítura. Mi tọ́rọ̀ èdè dúró báyìí. Èmi ò mọrú orin tá à ń kọ sí gbẹ̀du o. Ìwọ nílẹ̀kùn láàárín àwọn méjèèjì. Ìwọ lórí inú ilé lórí ìta. The ball is in your court.
You know I loved you. Yes, you do. You know. I waited for you, Momo Duro. I tried. But I've started a love story, a new one. Adéwálé ò fìgbà kan ṣe mí rí. He has done nothing but loved me. And he has taken good care of me. I'm sorry. But I choose to stay in my home. Má bínú, I can't do this with you. And you, Adewale, I know you love me, yes. And I'm using this moment to tell you that I love you too. You have been nothing but wonderful to me, yes. So I'm staying with you. Yes.
I've come
Sorry. Anjola, ọmọ ẹ̀yin ọmọ sí ẹ̀tọ́ ẹ̀ mà ló fi sílẹ̀ síbí ẹ̀tọ́ ẹ̀.
I choose you. I choose you.
Ọkàn mi ń porúurú, níbo ló wà o? Why do you have to leave me without a trace? A pain that is inside my heart I can't erase. Gbogbo àwọn ọ̀rẹ́ mi fi mi ṣe yẹ̀yẹ́. Àwọn aládùúgbò ń pè mí lọ́dẹ̀. Why do you have to stay so far away from me? The loneliness is killing me inside. Wá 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 ìtura ìfẹ́, wá wá ìtura ìfẹ́, wá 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 sílé. Wá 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 ìtura ìfẹ́. Lọ́kọ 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 lọ́kọ.